Mọ́sá kẹ́ gbogbo wọn náà tí wọ́n ti sí ọ̀nà yìí kalẹ̀.
Àmín.
Àwọn bàbá wa Sheikh olùkọ́ àgbà níwò sọláwùdí, ọlọ́mọsá yọ́nú sí bàbá. Bàbá wa Liami, ọlọ́mọsá bá yọ́nú sí wọn. Bàbá Máàlì Sheikh Máàlì Awọ́rẹ́kì níwò, ọlọ́mọsá yọ́nú sí wọn. Gbogbo àwọn ńláńlá láwọn afa ńláńlá nígbàdàn ni tí wọ́n ti lọ, lọ́yọ̀ọ́ ni tí wọ́n ti lọ, lọ́sọ̀gbọ̀ ni tí wọ́n ti lọ, níkìrun ni tí wọ́n ti lọ, láwọn ńláńlá, ọlọ́mọsá yọ́nú gbogbo àwọn afa lẹ́kọ̀ọ́ bí gbogbo àwọn ńláńlá láwọn afa ńláńlá tí wọ́n ti lọ, ṣé èkó ń bẹ nu wọn, ọlọ́mọsá yọ́nú sí gbogbo wọn. Àbákọ́ láwọn ẹni Ọlọ́run wọn náà wa Muhammad, Ọlọ́run kẹ́ wọn kọ́ bẹ̀ wọn, Ọlọ́run gbàgbọ́ wọn. Gbogbo àwọn tí wọ́n wá kù lókè pẹ̀ tí wọ́n ti jẹ́ lọ́nu mú láwọn afa, bàbá wa ìmáàmù àgbà tí wọ́n lọ, ọlọ́mọsá yọ́nú sí bàbá. Ọlọ́run yọ́nú sí bàbá tí wọ́n fi ilé, Ọlọ́run jẹ́ kó bàjẹ́. Bàbá wa ìmáàmù nímọ̀lẹ́ tí wọ́n ṣẹ́kù, Ọlọ́run bá tọ́jú wọn síwá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá ìmáàmù Gàmbàrí, Ọlọ́run bá tọ́jú wọn. Bàbá wa Jánásì, ọlọ́mọsá bá tọ́jú wọn. Bàbá wa Sẹ́ríkì Málàbí, ọlọ́mọsá bá mójútó wọn. Bàbá Mukadam àgbà, bàbá Adábọ̀rọ̀ nù, Ọlọ́run dákun mọ́sá bá mójútó wọn. Àlùbákọ́lá àwọn ẹni Ọlọ́run. Bàbá Mákàmá, Ọlọ́run bá mójútó wọn. Bàbá wa àgbà Àlefa Àdàbíyà, Ọlọ́run dákun mọ́sá mójútó wọn. Ọlọ́run ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àbákọ́lá àwọn ẹni Ọlọ́run. Gbogbo tí jẹ́ kábínẹ̀tì alálàáfà tí wọ́n ti lọ nú bẹ́ẹ̀, àfa ọba ń dọ́nà wà bẹ́ẹ̀, gbogbo àwọn àgbàlagbà bẹ́ẹ̀, Ọlọ́run mójútó nǹkan gbogbo àyè kọ̀ọ̀kan, àyè kọ̀ọ̀kan, àyè kọ̀ọ̀kan láwọn àfa ńláńlá, àwọn sùmùrà bẹ́ẹ̀, àwọn àdàbí bẹ́ẹ̀, àwọn ilé kéwù kọ̀ọ̀kan, bàbá alágbárí dìdúmà ṣé o Abubakar, Ọlọ́run yọ́nú sí wọn. Ṣé amusa, Ọlọ́run mọ́tà bá yọ́nú sí wọn. Gbogbo iye wọn tí wọ́n ti lọ láwọn ẹni Ọlọ́run, láwọn àfa Ọlọ́run kẹ́ gbogbo àwọn àrólé wọn tí wọ́n kù lẹ̀, Ọlọ́run mọ́tà bá mójútó wọn. Bàbá Sheikh Abubakar Siddiq Abdulskin Duba, Ọlọ́run mọ́tà bá yọ́nú sí wọn. Àlefa àwọn Sheikh Suhud, Ọlọ́run mọ́tà bá yọ́nú sí gbogbo wọn. Àlefa bàbá wa Sheikh Amusa sí wa Abdulrauf, Ọlọ́run mọ́tà bá yọ́nú sí wọn. Yọ́nú sí gbogbo àwọn tí wọ́n lọ yìí, mọ́tà wọlé wọn lọ́dọ̀ rẹ Ọlọ́run sẹ àdán kù sórí dáadáa, kó o sì gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Àgbàkọ̀lá àwọn afa, gbogbo àwọn afa tí wọ́n ti sẹ́ẹ̀sì nínú àti ẹtí lọ, bàbá wa ṣe sùkúlò, Ọlọ́run mọ́sá yọ́nú sí bàbá sùkúlò, Ọlọ́run mọ́sá kẹ́ wọn. Bàbá wa Yáyà Mọ̀rọ̀tàdé Alágúndé, Ọlọ́run mọ́sá bá kẹ́ wọn. Bàbá wa Yínúsà Níkìrun, Ọlọ́run mọ́sá bá kẹ́ wọn. Gbogbo àwọn tí wọ́n ti lọ bẹ́ẹ̀, ó fi dé Professor Primus nínú àtọ́ ẹsẹ̀ lọ ni, Ọlọ́run yá fi gbogbo wọn bẹ́ẹ̀. Àgbàkọ̀lá àwọn ẹni Ọlọ́run. Bàbá wa Ẹlẹ́hà tí wọ́n bí sẹ́kì wa Dàwúdù Afanda àti Dr. Imran, Ọlọ́run mọ́sá yọ́nú sí gbogbo àwọn àgbàlagbà wa. Ọlọ́run àwọn ẹni Ọlọ́run, wọlé àwọn afa kọ́ wọlé àwọn kọ́gbà àwọn akọ́gbẹ́sì akọ́gbà bá dà wa. Gbogbo àwọn tí wọ́n ti sẹ́ẹ̀sì nílọrin bẹ́ẹ̀ láwọn afa bàbá wa Mufasiru nísàlẹ̀ Gàmbàrí àti Wàlílù, Ọlọ́run mójútó wọn. Bàbá Sanusiru, Ọlọ́run bá mójútó wọn. Bàbá wa àdúrà gbà ní Buhari ọmọ Musa ní, Ọlọ́run mọ́sá mójútó gbogbo wọn. Láwọn afa sọ ìbáyà, Ọlọ́run mọ́sá mójútó wọn bẹ́ẹ̀. Bàbá wa mọ́fọ́lọ́sọ, Ọlọ́run mójútó wọn bẹ́ẹ̀. Àdìbà bàbá alágbàdì lónìí, Ọlọ́run mójútó wọn bẹ́ẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ sí nílọrin bẹ́ẹ̀, Amiru Sababu ni, Ọlọ́run bá dójú wọn. Afa wa sẹ́wà tani ni, Ọlọ́run bá dójú gbogbo wọn. Láwọn tí wọ́n gbé sẹ́ẹ̀tì dání bẹ́ẹ̀ náà kọ̀ọ̀kan, afa wa aládẹ̀mí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run mójútó gbogbo ẹnì kọ̀ọ̀kan, ẹnì kọ̀ọ̀kan, ẹnì kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Bàbá àmàmù lọ́fà, Ọlọ́run mójútó wọn, mójútó kálukú. Ọlọ́run kó ṣe àkólé ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo tó kálukú wa ta sí wa lánàá ẹ̀sìn nínú Ramadan yọ, Ọlọ́run mọ́sá gbà lẹ́sìn fún wa. Láti wọn rántí lọ́ba láti gbàdúrà, Ọlọ́run kó gbàdúrà gbogbo wa. Gẹ́gẹ́ bí tí abára wa sọ̀rọ̀ nílẹ̀ ní bàbá sọ àpòjìdọ́, Ọlọ́run foríjì wọn. Bàbá wa oníkìlìgbà, bàbá wa àlefa, bàbá wa sẹ́kẹ̀ àdàbí oníkìlìgbà, ọlọ́mọsá yẹn tún wa. Yà bọ̀ Ọlọ́run kẹ́ gbogbo wa. Gẹ́gẹ́ bí tí abára sọ̀rọ̀ nílẹ̀ ní lọ́dún tọ́pìkì wa, òun ni àlìsílám.
والتناصح أو الدين النصيحة.
الإسلام والتناسع أو الدين النصيحة. الإسلام والتناسع أو الدين النصيحة.
Abára sọ̀rọ̀ lérí tọ́pìkì wa lọ́dún ni pé ẹ̀sìn wa yìí wáàsí ni, wáàsí ló ṣe fún wa, wáàsí lọ́lọ́run náà nábì wa, nábì Ọlọ́run tó wáàsí fún wa lọ́jà sọ yìí pé Ìsìlámù wa yìí dínú.
الإسلام والتناصح. دين النصيحة.
Ẹ̀sìn àlàáfíà ni.
وهي تندرج تحت مسمى أمور ديننا الإسلامي.
Kúlínà.
قلنا في محاضراتنا السابقة
Nínú àwọn àmàhádọ́rà, àwọn ọ̀rọ̀ tá a bára sọ́nù Ramadan tó ti síwájú.
أن النصيحة تندرج تحت مسمى أمور ديننا الإسلامي.
Pé wáàsí òun ní nǹkan tó pàtàkì tó tóbi jù nípa ọ̀rọ̀ Ìsìlámù.
بحيث إذا فقدت النصيحة بين الناس
Nígbà pé ní wáàsí tó bá ti kó nínú ẹ̀sìn wa yìí,
ذهبت الأغلبية للإسلام.
nǹkan tó tóbi lóko ní ọmọ ayé yẹn, tọ́mọ yẹn bá ti etí ẹ̀ bá ti di sáà ti máa gbọ́rọ̀ lọ́wọ́ ọba tí ọba ti gbọ́ wáàsí náà, nǹkan tó tóbi lóko ní ayé.
وعلى هذا ورد حديث نبينا محمد صلى الله عليه وسلم الدين النصيحة.
Ànábì sọ wa pé ẹ̀sìn wa yìí nàṣíhà wáàsí ní já sí.
قال لله قلنا لمن يا رسول الله؟
Wọ́n bí ànábì pé Tó pè ní wáàsí látòkè délẹ̀ fún ta ni?
قال لله.
Ó ní fọlọ́run, ọ̀dọ́ náà bá wáàsí ti bẹ̀rẹ̀.
ولرسوله.
Fáwọn òjíṣẹ́ rẹ̀.
ولكتابه.
Fún tírà Ọlọ́run ọba.
ولأئمة المسلمين وعامتهم.
Gbogbo àwọn àfẹ́sì àtàwọn tọ́lọ̀ náà wá sí wáàsí wúlò fún gbogbo wọn.
وقلنا إن النصيحة معناها.
Lọ́jà sọ fún wa pé wáàsí kí ni wọ́n pè bẹ́ẹ̀?
الموعظة.
Wọ́n ní wọ́n ti ní ìtumọ̀ rẹ̀ ní pé kí wọ́n bá ní sọ̀rọ̀ Ọlọ́run.
قال تعالى: يا أيها الناس قد جاءتكم موعظة من ربكم.
Ọlọ́run ní yàrá ní aṣọ ọmọ pẹ̀lú èèyàn.
قد جاءتكم موعظة من ربكم.
Wáàsí wá láti nìkan ọ̀dọ́ náà bá ní wáàsí ti wá.
وشفاء لما في الصدور.
Ìfá ìwòsàn yóò máa jẹ́ gbogbo tí máa ń bẹ nínú ọkàn ẹ̀dá.
وهدى ورحمة للمؤمنين.
Ọ̀nà àmà ní jẹ́ ìkẹ́ ní jẹ́ fún àwọn mùmínì.
وقلنا سابقا إن النصيحة في كما في تعبير العلماء.
A sọ fún wa tó wájú wípé ní jẹ́ wáàsí nínú báwọn àfáà ti ṣe ìròyìn ẹ̀ fún wa.
هي إرادة الخير للغير.
Oní ní jẹ́ wáàsí èèyàn gbèrò èèyàn ní ọ̀fẹ́ kéèyàn sọnù, ọ̀fẹ́ kéèyàn parẹ́ ní jẹ́ wáàsí.
وعلى هذا من قبل النصيحة ما له خير.
Ẹni bá ti bọ́ wáàsí orin tó tóbi ti wà fún àyíkọ́ wáàsí ní ọmọ ìjà sábúrú.
وقلنا إن سيدنا موسى عليه السلام.
Nàbìnrin adé ti pé àdáàtì Musa alẹ́ ìṣẹ̀dá wà sàdá wáàsí lọ́gbọ́lọ́jà sóore fún ọ́tẹ́ nígbọ́ wáàsí ni.
ما له خير ورزق كثير بسبب قبول النصيحة.
Ọgbọ́n wáàsí ló fi lóore òun ló fi da láti ló fi da láyà láyé wáàsí lọ́tẹ́ ní gbọ́gbọ́ àwọn nílé Musa wáàsí ni wọ́n ṣe fún un lọ́kọ́ wọn sọ fún Musa pé wọ́n wọ ká nínú.
إن الملأ يأتمرون بك ليقتلوك فاخرج إني لك من الناصحين.
Ẹgbẹ́ wọn ní wọ́n fẹ́ kọ́ ọ èmi ṣe wáàsí fún ọ lísìn má sì ti funfun sí wáàsí.
كذلك رفض قوم سيدنا صالح عليه السلام الوعظ.
Wáàsí ni Musa gbọ́ Musa tó ilé bẹ́ẹ̀ ni wọ́n àdábì Sọ̀háì òun ti fún àwọn wáàsí
رفض قومه النصيحة فهلكوا.
Àìgbọ́ wáàsí àwọn àjọ Sòyẹ́kù lọ́jọ́ wọn sọ ní kú.
وقالوا يا صالح ائتنا بما تعدنا إن كنت من المرسلين.
Èyí wọ́n fi wá wáàsí wọn sàlẹ́jì ni wọ́n fún Sòyẹ́kù wípé ìyàtọ̀ Ọlọ́run fẹ́ fi wá àwọn wá tó àbọ̀ bá wa náà dìjọ lọ.
فأخذتهم الرجفة فأصبحوا في دارهم جاثمين.
Àìgbọ́ wáàsí lọ́jọ́ ẹ̀ ń rọ́yà fún wa wọ́n wá di wọ́n di apádà gẹ́gẹ́ bí sìgìdì bí ara tí ò ní bọ́dì máa ń bà wọn lọ́wọ́ bá
ما هي دوافع إلى ديارنا موضع موضعنا.
Láwájú wa yìí pé tọ́pìkì wa yìí kí ni tó gbé alọ́bẹ̀ gan-an lọ́dún yìí.
هذا في هذا الموسم من رمضان هي أربع: انتشار الفساد في البلاد.
Nǹkan mẹ́rin làwọn bára sọ̀rọ̀ délé rí bẹ́ẹ̀.
انتشار الفساد في البلاد.
Abára sọ̀rọ̀ lérí tí jẹ́ corruption.
قضية الضريبة.
Abára sọ̀rọ̀ lérí tí jẹ́ tax.
قضية الأمن.
Abára sọ̀rọ̀ lérí tí jẹ́ security.
والإنسانية.
Abára sọ̀rọ̀ lérí tí jẹ́ humanity.
أما الفساد في الأرض.
Ṣé adóyè wa pé táǹpẹ̀ ìbàjẹ́ lórí rẹ̀ yìí?
هو يقول العلماء أن الحل الوحيد في مقاومة الفساد هو المبادرة إلى تقديم النصيحة.
Kò sí tó lè pinnu tí jẹ́ bàjẹ́ lórí rẹ̀ àfi ká fi wá sí kojú ẹ̀.
ذلك قال تعالى: إذا نودي للصلاة من يوم الجمعة.
Ọjọ́ wọn máa sọ bẹ́ẹ̀ ìgbé ní abá ti pèrún jímọ̀.
فاسعوا إلى ذكر الله.
Ẹ lọ síbi àsìkiri ẹ lọ sí àjẹ lọ bá òtún ẹ lọ bí wá àsìkiri tí yóò lè sí kẹ mọ́ bá sọnù.
ومن أجل وقف الفساد في البلاد.
Nítorí kí bàjẹ́ ó lè tán lórí ẹ̀.
كان سيدنا عمر رضي الله تعالى عنه، عمر بن عبد العزيز.
Umar bin Abdul Aziz òun lọ́yẹ kó sàkólé kan gbólóhùn yìí.
يأمر خطباء.
Wọ́n sàkólé kan gbólóhùn tó a fẹ́ sọ yìí pé gbogbo àwọn tí wọ́n ṣe wútúbà lásìkò rẹ̀ fóun nìkan máa fi parí wútúbà.
إن الله يأمر بالعدل والإحسان.
Gbólóhùn náà ní pé Ọlọ́wọ́ ọba ọkọ̀ ayé láti kí ni ọkọ̀ ayé láti kí ẹ̀sìn déédéé.
والإحسان.
Ẹ̀sìn dáadáa.
وإيتاء ذي القربى.
Ẹ̀fẹ́ lẹ́tọ̀ lẹ́tọ̀ ẹ̀.
وينهى عن الفحشاء والمنكر.
Wọ́n sì kọ̀ fún yín ẹ̀bàtà ìbàjẹ́ wà nùkáyà àti wàgbẹ́rù báyìí.
والبغي.
Ọlọ́run yá ìṣòkùn lálàkùn.
تذكرون.
Ọlọ́run ọba nígbà.
وقلنا إن في الآية السابقة الكريمة.
Àjọ yẹ wa pé nù àyà tó ti sọ àjọ àyà alákọ̀ọ́lẹ̀ yìí.
نصائح ستة.
Ipe nù àyà yìí wá sí mẹ́fà ọ̀rọ̀ mẹ́fà ní mẹ́fẹ́ tọ́lọ́run ti wá sí fún wa.
تكفي لواقف الفساد في الأرض.
Àkọ́kọ́ ni pé tí ń jẹ́ bàjẹ́ ń bẹ́ẹ̀ ní ọ̀tọ́rọ̀ fẹ́ kọ́ta lórí rẹ̀.
الأول العدل.
Àkọ́kọ́ ni ká ṣe déédéé.
الثاني الإحسان.
Ẹlẹ́ẹ̀kejì ni ká ṣe dáadáa.
الثالث إيتاء ذي القربى.
Ká ṣe tó fẹ́rẹ̀ tó àwọn tó súnmọ́ wa.
والرابع النهي عن الفحشاء.
Ó sì kọ̀ fún wa pa tí ń jẹ́ bàjẹ́.
والنهي عن المنكر.
Ó sì kọ́ wa nípa gbogbo nǹkan tó kàn kọ́.
والنهي عن البغي.
Ó sì kọ̀ fún wa nípa ìlẹ́rù parí.
أما ناحية العدل.
Àmọ́ nípa ká ṣe déédéé.
قلنا إن هناك عدلا إلهيا.
Ọlọ́run bàbá ọlọ́kọ́ gbé déédéé látọ̀dọ̀ ara rẹ̀ gangan.
وقد كان الله عادلا لا يقسم رحمته بين الناس.
Déédéé Ọlọ́run bá ti ń gbà tó bá fẹ́ pín nǹkan.
ولا يتسبب هذا التقسيم الغضب أو الحسد.
Lọ́dọ̀ pé tọ́lọ̀ ń bá mi nǹkan bá ṣe pín àgbọ̀dọ̀ bínú sí ìbíra lọ́rùn. Àbí ká máa wá pẹ́ náà tọ́lọ̀ ń bá ṣe ní déédéé.
أو يقسمون رحمة ربك نحن قسمنا بينهم معيشتهم في الحياة الدنيا.
Ó lè mìíràn náà ọba èmi mo pín tí ń jẹ́ kí ẹ̀yìn ìkẹ́tẹ́ máa dùn láyé.
ورفعنا بعضهم فوق بعض درجات ليتخذ بعضكم بعضا سخريا.
Ọlọ́run mọ wá sí kí ni èmi Ọlọ́run bá mo pín apá kan lọ́dọ̀ lé apá kan nù kápá kan lè.
Wà wúlò pátá kan ni.
ورحمة ربك خير مما يجمعون.
Ìyá ìkẹ́ ẹ̀dọ́ Ọlọ́run olóore ju gbogbo nǹkan tẹ́ kó jọ lọ pátápátá.
عدل عند الحكام.
Ìyá àwọn olóyè wa débi pé gbogbo àwọn tí ń jẹ́jọba kí wọ́n ṣe déédéé.
قال تعالى: إن الله يأمركم تؤدوا الأمانات إلى أهلها.
Ọlọ́run bá ń sọ báyìí Ọlọ́run ní ẹgbẹ́ tó padà fẹ́lẹ̀ tọ̀ gbogbo àdéhùn tẹ́ ṣe ẹ má déhùn sẹ́.
فإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل.
Ẹ bá fẹ́ dájọ́ nu jọ́sìsì yín ẹ ṣe déédéé bẹ́ẹ̀.
إن الله نعم يعظكم به.
Ìyá Ọlọ́run bá ti ṣe wá sí fún yín.
إن الله كان سميعا بصيرا.
Ọba tí wọ́n ti bá ṣe ṣe ni.
ونهية الإحسان.
Nípa ká ti dáadáa bára sọ̀rọ̀ bẹ́ẹ̀.
قلنا إن الإحسان
Wọ́n sọ fún wa yìí pé tá à ń pè ní dáadáa láyé tá à ń pè ní humanity.
هما يقلل من شأن الفساد في الأرض.
Wọ́n ní pé kí
مما يقلل الفساد في الأرض.
ẹ̀hún ní mú bàjẹ́ tá à ń pè ní bàjẹ́ kó kékeré ní lọ́wọ́.
وذلك لأن الله تعالى قد أمر سيدنا إبراهيم عليه السلام
Ọlọ́run bá fi pa Ànábì Ibrahim ló fi pa láṣẹ.
أن يحسن إلى الخير فقد جعل شأنه.
Ìgbé dáadáa tó fẹ́ ṣe ṣé kó kí dáadáa rẹ kókò lójú kájọ́ tọ́sẹ̀ lómi.
إذ قال إبراهيم رب اجعل هذا بلدا آمنا.
Ìtọ́rọ Ànábì Ibrahim ìtọ́rọ nínú ìtọ́rọ rẹ̀ fi sọ yìí pé.
اجعل هذا بلدا آمنا.
Ọlọ́run bá sì kí ọdún mọ́tà ìjọ jẹ́ tó fọkànbalẹ̀.
وارزق أهله من الثمرات.
Gbogbo tí jẹ́ mílíọ̀nù sọ̀tì ọlọ́ba pèsè ẹ̀fọ́ àti ọmọ gbé bẹ́ẹ̀.
من آمن منهم بالله واليوم الآخر.
Àwọn tí mo bẹ̀rẹ̀ lọ́dọ̀ rẹ̀ yìí ámánà mìíràn hún àwọn tó bá gbà wọ́n lọ́wọ́ bá gbọ́dọ̀ bá jẹ́ mú mi níbẹ̀ ni kò sí bẹ́ẹ̀ fún.
قال ومن كفر فأمتعه قليلا.
Ọlọ́run ní ilé ìjọba kò sí bẹ́ẹ̀ yá ni àmọ́ tó sí bẹ́ẹ̀ gbọ́dọ̀ bẹ̀rù mí náà kì í ṣẹni tó bá sì ọ́ nìkan tó pè mí Ọlọ́run bá gbọ́ nìkan ní oríkẹ́.
ومن كفر
Àwọn tí ó sì ní ìdánwò oríkẹ́ kí ọ̀dọ́dọ̀ wọn.
فأمتعه قليلا.
Àwọn kan bá kò rẹ̀ lọ́jọ́ tó fi kó láyé ni.
ثم أضطروه إلى عذاب النار وبئس المصير.
Ìwà ni wọ́n tọ́ yà wà máa mú mi ní mo bá tọ́ ẹ láyé tó tọ́ ẹ láyé kìámà.
ناحية ذي القربى.
Bẹ́ẹ̀ ni ká ti dáadáa sáwọn tó súnmọ́ wa.
قال تعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة.
Ọlọ́run ìyẹn tẹ́tí gbọ́ ẹ̀mẹ́rẹ́ ọba dáadáa látara ẹ̀mí kan tó látara ànábì Ádámù.
وخلق منها زوجها.
Wọ́n tẹ̀lé àtàwọn àwọn àwọn ọmọdé alára Ádámù.
وبعث منهما رجالا كثيرا ونساء.
Látara àwọn méjèèjì lọkùnrin ti pọ̀ àtòkùnrin kéde lọ́pọ̀ dé yìí.
واتقوا الله الذي تساءلون به والأرحام.
Bẹ̀rẹ̀ ní Ọlọ́run ẹ̀sìn bẹ̀rẹ̀ lókun bí alájọbí tẹ̀ máa fi bẹ̀rẹ̀ ayé.
إن الله كان عليكم رقيبا.
Bí alájọbí lọ́wọ́ mi wá pé déédéé rẹ tó bá fẹ́ gbé kọ́kọ́ gbé látọ̀dọ̀ fámìlì rẹ kó tó gbé níta.
ونهي عن الفحشاء.
Bẹ́ẹ̀ lábára sọ̀rọ̀ tó ti máa jẹ́ bàjẹ́ Ìsìlámù kan ti jẹ́ bàjẹ́ fún wa.
قل إن الله تعالى قسم الفحشاء إلى قسمين.
Àwọn àwọn adé tí jẹ́ bàjẹ́ yìí méjì lọ́wọ́ bá pín sí.
ظاهر وباطن.
Ìbàjẹ́ tó hàn tèyí tó pamọ́.
ظاهر وباطن. أما الفساد الفاحشة الظاهرة. أما الفاحشة الظاهرة.
Èyí tó pa èyí tó hàn nínú bàjẹ́.
فاحشة الزنا.
Èyí tó hàn nínú bàjẹ́ òun ní kéèyàn ṣe sìnà.
وفاحشة نكاح الأب.
Àbí kéèyàn náà wọ̀ wọ́n bí tí ọ̀sẹ̀ máa kọ́kọ́ bí bàbá tó bí.
فاحشة اللواط.
Bàbá àti wọn ṣe dé.
أما فاحشة الباطنة.
Àmọ́ àwọn àbàjẹ́ tó pamọ́.
فمنها العجب أو الكبر.
Nínú àwọn àbàjẹ́ kan ní àmọ́ èyí kíyèsí òun ní kéèkì ní kéèyàn oríra rẹ̀. Òun ní kéèkì ní kéèyàn jọ rẹ̀ lójú.
فاحشة حب الرئاسة.
Àbí kéèyàn fẹ́ràn ń múri àtà ìjọba kọ́tà jọ òní kan ní ọmọ pàṣẹ láyé.
وفاحشة النفاق.
Kéèyàn tọ́jọ́ tẹ̀lé kó tọ́jọ́ màdá kìkì láyé àwọn àbàjẹ́ tó pamọ́ nìyẹn.
قال تعالى: قل تعالوا أتل ما حرم ربكم عليكم.
Ẹ̀jẹ̀ ká fún yín àwọn akátẹ́ náà bá tí mo ṣe léèwọ̀ fún yín.
ألا تشركوا به شيئا.
Ẹ gbọ́dọ̀ ṣe wọ́n pẹ̀lú èmi Ọlọ́run.
وبالوالدين إحسانا.
Ẹ ṣe dáadáa táwọn òbí yín.
ولا تقتلوا أولادكم من إملاق.
Ẹ má máa pa àwọn ọmọ yín má torí pé báyọ̀ sùn.
نحن نرزقكم وإياهم.
Àtàwọn àtẹ̀yìn ọlọ́ọ̀bá náà mọ̀ pèsè fún yín.
ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن.
Tí máa jẹ́ bàjẹ́ tó bá fojú hàn àtẹ̀yìn tó pamọ́ ọlọ́ọ̀ni ẹ jìnnà sí ẹ má sùn náà.
لا يعظكم لعلكم تذكرون.
Wọ́n àti fún yín abára sọ̀rọ̀ délé ẹ̀.
والنهي عن المنكر.
A tún bá sọ̀rọ̀ délé pé àlùmọ́kà gbogbo nǹkan tó kàn pọ̀ ibi ká jìnnà sí.
قلنا سابقا إن إتيان المنكر مما يزيد الفساد في المجتمع.
Òun ní gbogbo nǹkan tó kàn pọ̀ inú tí máa bá òjò ọmọ nìyẹn jẹ́ lọ́wọ́.
لذلك نهى الله تعالى عن جميع أنواعه.
Tọ́jà kọ́nà wọn kọ̀ gbogbo tí jẹ́ ìran ìtọ́ kan kọ̀ nínú tí máa ń gbé bàjẹ́ kú láwùjọ ọmọ nìyẹn ni.
السكوت عن النصيحة منكر.
Ẹ̀rí pé ká ní nǹkan àbàjẹ́ kọ́ máa ṣẹlẹ̀ ká wá dákẹ́ bẹ̀ ká má sọ sí ìran tó kàn kọ̀ kan ni.
ذلك لأن النبي صلى الله عليه وسلم قال: من رأى منكم منكرا
Ànábì sọ fún abáyé pé. Ànábì ẹni tó bá rí tó kàn rẹ̀ kọ́.
فليغيره بيده.
Yí padà pẹ̀lú ọwọ́ rẹ̀.
ومن لم يستطع فبلسانه.
Ọ̀bá dábàá láti yí padà pẹ̀lú ọwọ́. Yí padà pẹ̀lú àwọn.
ومن لم يستطع
Ọ̀bá dábàá láti yí padà pẹ̀lú àwọn.
فبقلبه وذلك أضعف الإيمان.
Wọ́n àfọkàkọ́, ànábì kọ́ àfọkàkọ́ bẹ́ẹ̀, ìmánì tọ́lẹ̀ ní yá sí, yíyá máa mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n ní sẹ́sẹ́ láti kọ́ńtà máa pè ní bàjẹ́.
Ẹ̀yin tẹ́ máa nǹkan kọ bí bàjẹ́ bá ń ṣẹlẹ̀, ẹ̀kọ́ right up kẹ́ fi kọ́. Ẹ̀yin tẹ́ máa wá àṣìṣe, ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, bí bàjẹ́ bá ń ṣẹlẹ̀, ẹ̀kọ́ nǹkan síta kẹ́ fi kọ́. Bẹ́ẹ̀ náà lẹ tó yẹ bẹ́ẹ̀ lè kọ́ nǹkan ẹ̀ lè ṣe wá sí. Àmọ́ àwọn ọmọ kan yẹ bí ẹ̀ máa ṣàdúrà, bí bàjẹ́ bá ń ṣẹlẹ̀ kẹ́ fi kọ́.
أهمية النصيحة عند عمر بن عبد العزيز.
Pàtàkì ìdíjọ́ àti wa lọ́dọ̀ ọmọ ìbúra Brazil.
روي أنه رفع إلى عمر بن عبد العزيز رضي الله تعالى عنه قوم.
Nígbà pé kéèyàn kọ́ bàjẹ́ tó bá ti rí bàjẹ́ láwùjọ ọgbọ̀dọ̀ kọ́ ni wọ́n láwọn àjọ kan àwọn ni wọ́n sọ pé wọ́n.
رفع إلى عمر وأمرهم فقوم يشربون الخمر.
Wọ́n lọ sọ fún Màbúrò Abdulaziz ibẹ̀ ní bàjẹ́ tó gbajúmọ̀ lásìkò rẹ̀ nígbà àwọn ọtí ẹ̀ mú tí ní kọ̀kọ̀ mọ́ gbangba ta làwọn àjọ kákójọ ni wọ́n mú tí àmupara.
فأمر بضربه.
Bàtọ́ ìjẹ́pẹ́ inú sẹ̀rí àsìlámù sẹ̀rí àdùwà fún Umar bin àti ìjọ ní ẹgbẹ́ kẹ́ lọ́dọ̀ wá.
وقيل له إن فيهم فلانا صائما.
Wọ́n làwọn ọmọ báwọn tẹ̀sẹ̀ báwọn fẹ́ débẹ̀ tó láwọn tó ní àlọ́nà yìí arákùnrin kan bẹ̀ láàrin wọn òun gbàwẹ̀ báwo sí àwọn àná pọ̀ mọ́ wọn.
قال ابدأوا به.
Umar bin Abdulaziz ní eré ẹ̀ka ni kẹ́ ti dé sẹ̀rí à.
أما سمعتم قوله تعالى.
Wọ́n sẹ̀ gbọ́rọ̀ ọlọ́wọ́n bá tó sọ ni.
وقد نزل عليكم في الكتاب أن إذا سمعتم آيات الله.
Ọlọ́run ní tí wọ́n bá gbọ́rọ̀ Ọlọ́run àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n bá gbọ́.
آيات الله يكفر بها.
Ọlọ́run ni wọ́n wá kéde fún wọ́n ṣèjẹ̀fẹ̀ ní pẹ̀lú ẹ̀.
فلا تقعدوا معهم.
Ọlọ́run ní sẹ́fẹ̀ gbọ́ ibẹ̀ ògbẹ́ ní máa ń ṣèbàjẹ́ Ọlọ́run ẹ̀ gbọ́dọ̀ jòkó pẹ̀lú wọn.
حتى يخوضوا في حديث غيره.
Wọ́n sọ̀rọ̀ bàjẹ́ ni wọ́n wù àbàjẹ́ ni wọ́n jẹ́ bàjẹ́ ni Ọlọ́run ní má jòkó wọn tí wọ́n fi mú nǹkan míì ṣe.
إنكم إذا مثلهم.
Ọlọ́run ní sẹ́fẹ̀ ti jòkó pẹ̀lú wọn ti dára wọn.
إن الله جامع المنافقين والكافرين في جهنم جميعا.
Ọlọ́run gbogbo tí a ń pè ní mọ̀nàfíkì àti kèfèrí ipò wọn sínú pọ̀ ní ìníṣẹ́lẹ̀ àbẹ̀yà láàrin wọn nítorí wà láàrin wọn ara wọn lè gbé sẹ̀rí àlórí ẹ̀.
عقوق الوالدين منكر.
Nínú kàtọ́nà kọ́tọ́nà wọn fẹ́ lọ́ máa ṣẹ̀yà ṣe bàbá.
والذي قال لوالديه أف لكما أتعدانني.
Ọmọ tí bàbá ń bá sọ̀rọ̀ tí a ń bá sọ̀rọ̀ tí ò gbọ́ irun wọn làwọn máa tòjú ìwáyé pé.
يقول لوالديه أف لكما أتعدانني أن أخرج.
Ọmọ tí ń sọ fáwọn òbí ẹ̀ ebi tí ọ̀yin sẹ́ẹ̀ máa wá sọ fún ẹ̀ máa sàdéhùn fún ìpọ́nà ó tún wá mú wa jáde lẹ́yìn gbàtà bá ti kú.
وقد خلت القرون من قبلي.
Ìbá nǹkan ti kú síwájú wa mọ̀lẹ́ tí sọ̀rọ̀ mú wọn jáde.
وهما يستغيثان الله.
Àmọ́ òbí òní kẹ́kọ̀ọ́ mọ́ sòfò àwọn méjì ọmọ wa ra ọ̀rọ̀ tẹ̀ wọ́n máa bí ọlọ́wọ́ bá yí pé.
ويلك آمن إن وعد الله حق.
Ẹ̀ tí bá tẹ̀ akọ gbà ọ̀rọ̀ ọlọ́wọ́ gbàgbọ́ nítorí àdéhùn Ọlọ́run kó wọ́n gbé àwa yóò mú wá náà ni.
فيقول ما هذا إلا أساطير الأولين.
Ní ọlọ́jọ́ fún ayé àdó àwọn tó kọjá ni wọ́n pa kò ní gbà inú kọ́ mọ́ sẹ̀yàtọ̀ àbánu tí ọ̀dà tọ́lọ́wọ́ fẹ́ tí jẹ́ mú kárù ni.
ترك الصلاة منكر.
Nínú tí ọ̀dà tí jẹ́ mú kárù tọ́ka kọ́ òun kẹ́ wọn máa fìrún ṣeré kẹ́ wọn gbé rùjù sílẹ̀.
قال تعالى فخلف من بعدهم خلف أضاعوا الصلاة.
Ìsìlámù wa pín sí méjì, kéèyàn gbé rùjù sílẹ̀ ẹni tí èkì rárá, kéèyàn gbé rùjù sílẹ̀ ẹni tí èkì wọn lásìkò rẹ̀ làǹkó àti sọ yìí pé.
خلف من بعدهم خلف أضاعوا الصلاة.
Gbogbo àwọn tí wọn náà láwọn ànábì Ọlọ́run tí wọ́n ti kọjá àtàwọn ńláńlá tí wọ́n ti kọjá Ọlọ́run ni wọn ọ̀rá mi láre wọn ẹgbẹ́ rùjù sílẹ̀ wọ́n sì kírun lásìkò rẹ̀ àmọ́ àwọn tí wọ́n gba tẹ́lẹ̀ ìgbà tí wọ́n lọ tágẹ́rẹ́.
أضاعوا الصلاة.
Ọlọ́run wọn bẹ̀rẹ̀ sí ní ránu láre.
واتبعوا الشهوات.
Wọ́n tẹ̀lé yòrò yòrò ayé.
فسوف يلقون غيا.
Wọ́n ti ọ̀gùn náà iná gàyà ni wọ́n wọ̀.
النهي عن البغي.
Àtúwọ̀ àrà sọ̀rọ̀ lẹ́yìn kẹ́kùn máa rí.
البغي عرفه العلماء بأنه تجاوز الحد.
Ẹ̀sìn wa ikọ̀ fún abájọ́ mọ́ kẹ́kùn máa rí ó ní ìdẹ́kùn máa rí òun làwọn àfáà fi mọ̀ wáyé pé.
هو تجاوز الحد.
Òun ni pé kéèyàn táyà àlẹ́ Ọlọ́run.
وهو نوع من أنواع الفساد بين مجتمع الناس.
Gbogbo ẹni bá ti táyà àlẹ́ Ọlọ́run. Inú ọ̀rọ̀ àbàjẹ́ kan ti bà àwùjọ ìdájẹ́ ni.
لذلك قال تعالى تلك حدود الله.
Ọlọ́run ti sọ fún ẹbí àdàbí ní bátìrì mi ní o.
فلا تعتدوها.
Ọlọ́run ẹ̀ gbọ́dọ̀ táyà àlẹ́ ní Ọlọ́run.
ومن يتعد حدود الله فأولئك هم الظالمون.
Ọlọ́run bá ti táyà àlẹ́ alábòsí ni wọ́n já sí.
الدافع الثاني.
Ẹlẹ́kejì tó wà mú wa lọ bí wá sí wa lẹ́yìn corruption.
هو قضية الضريبة.
Abala sọ̀rọ̀ lẹ́yìn tí jẹ́ tax gẹ́gẹ́ bí tíjọba wa gbé dání.
وما هي الضريبة؟
Ọjọ́ ìwà pé kí ni jẹ́ tax?
قلنا إنها مبلغ مالي فرضه الحكومة على الأفراد والشركات والمؤسسات.
Àjọ ìwà pé kí jẹ́ tax òun ni percentage kan tíjọba máa ń yọ nínú àwọn owó àwọn èèyàn. Ó lè jẹ́ aládàáni àbọ̀jẹ́ káwọn company company company.
أما هدفه في ذلك
Èròǹgbà àwọn tí wọ́n fi gbà.
هو تمويل النفقات العامة.
Òun ni pé káwọn gba tax káwọn á fi ṣe àwọn project kan gẹ́gẹ́ bá ti fẹ́ là kalẹ̀ yìí.
مثل البنية.
Nínú ẹ̀ ní construction.
والتعليم.
Nínú ẹ̀ ní kí wọ́n fi kọ́ school.
والصحة.
Nínú ẹ̀ ní wọ́n fi kọ́ hospital.
دفع الرواتب.
Nínú ẹ̀ ní wọ́n fi ṣe power ìdí jẹ́ náà àbí wọ́n fi ṣe ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó àbí wọ́n fi sọ̀nà.
والكهرباء والطريق. قلنا إنه لا مانع من أخذ الضريبة إذا توفرت.
Àwọn ẹgbẹ́ ìwà ẹgbẹ́ tí wọ́n gba jíjẹ́ tax ní àmọ̀tàkò kọ̀sẹ́sẹ̀ mẹ́rin.
إذا توفرت لأبناء البلاد مشروعات متعددة.
Tó bá jẹ́ pé àwọn màálù tẹ fẹ́ máa gba tax lọ́wọ́ wọn ẹ̀kọ́ kọ́ pèsè ọ̀nà ibi tí wọ́n gbà lówó fún wọn tẹ́lẹ̀ náà bífọ̀ kẹ́ tó máa bẹ̀rẹ̀.
ذلك لأن الله تعالى جهز لعباده كثيرا من طرق
A ní láti kọ́ sí Ọlọ́run Ọlọ́run ọba ó pèsè kalẹ̀ ọ̀nà kalẹ̀ lọ́nà táwọn èèyàn gbà ṣiṣẹ́ tí wọ́n gbà lówó láyé.
قال تعالى في شأن الفلاحين.
Ọlọ́run pèsè ó fi hàn wá ipá lè lówó láti fi káṣe ti ń jágbẹ́ agriculture lórí sọ yí pé.
هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها.
Ìgbà Ọlọ́run ọba ni ó ẹrù Lẹ́ni ẹ má sì kí mi jáde bẹ́ẹ̀, kò sí ti jẹ́ bẹ́ẹ̀ fámì ní jẹ́ bẹ́ẹ̀.
وكلوا من رزقه.
وإليه النشور.
Nínú kan tẹ́ máa jẹ tẹ́ máa fi sẹ̀mí ní jásí.
وقال في شأن التجار:
Látọ̀ sọ pé Ọlọ́run tún lánàá ló fi ní ká sòwò, Ọlọ́run bí a máa sòwò.
يا أيها الذين آمنوا لا تأكلوا أموالكم بينكم بالباطل
Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ gbèrè mẹ́ Ọlọ́run ọba gbọ́. Ọlọ́run ẹ má jẹ owó yín lọ́nà tí ọ̀dà.
إلا أن تكون تجارة عن تراض منكم.
Tìjára ta sọ̀rọ̀ àdì àfikọ́ jẹ́ pé bísíǹnẹ̀sì tẹ̀jọ́ yọnu sí láàrin ara yín, Ìsìlámù fún wa ní ti bísíǹnẹ̀sì.
على الحكام أن يكثروا في الأمر حتى
Látọ̀ bẹ́ẹ̀ fún wa ibẹ̀ ògbà àwọn tí ń jẹ́ lórí gbogbo ìjọba wa, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́jọba wa, ẹ pèsè tí ń jẹ́ iṣẹ́ fún àwọn ọmọ ìlú.
حتى يتمكن للناس الانتفاع وعزه
Ẹ dànù fún wa kó tó di pé màá wá béèrè tí ń jẹ́ táàkì lọ́wọ́ máa.
توزيع أموال الله على عباد الله.
Abára sọ̀rọ̀ jẹ́ pé bọ́lá ọba bí ṣe ń pín owó, Ọlọ́run ẹ̀ máa pín dúkìá ni láti fi kó lè kárí.
إن الإسلام يعتبر ذلك شيئا ضروريا على الحكام.
Ìsìlámù wa ọlọ́run àyàn ní gbogbo tá à ń pè níjọba pátápátá yìí pé kí wọ́n kọ́ sí Ọlọ́run, kí wọ́n gbà gbogbo tá à ń bá kó jọ, gbogbo tẹ bá gbà pátápátá pínpín lọ́gbọ̀dọ̀ jáde.
وهذه نصائح الله الثلاثة على ذلك.
Wọ́n á kó wá sí Ọlọ́run ọba ó wà lọ́jọ́ ìgbà mẹ́ta bẹ́ẹ̀.
الأولى: قل إنكم لتكفرون بالذي خلق الأرض في يومين
Ọlọ́run ní sẹ́mi tí mo ṣe bí ayé ti tó yìí, bílẹ̀ ti tó sọ́mà tó jọ́ méjì péré mo ṣe tí wọ́n máa ṣe kèfèrí nígbà náà ni.
وتجعلون له أندادا.
Wọ́n ní sáálíkà.
رب العالمين.
Ẹ máa mẹ́lò mi ti àtọ̀fọ́nà Ọlọ́run ọba tó dá gbogbo ayé.
وجعل فيها رواسي من فوقها
Ọlọ́run ní bílẹ̀ ti tó yìí sábà lórí òpó olórí tọ́lọ́ fi mú sábà lò àbí màá lọ́ọ́ fàṣẹ ní mo fi múlẹ̀ nínú.
وبارك فيها وقدر فيها أقواتها.
Ọlọ́run mo ṣe bẹ́ẹ̀, mo parí sọ́mà, mo parí rẹ̀, mo á fà lùbáríkà sáà méjèèjì.
وقدر فيها أقواتها.
Ọlọ́run ní jẹ́ tí mo ti dálé, tí mo ti dá sọ́mà, tí mo ti dálẹ̀ kàdára fi yá àpàtà gbogbo tẹ́lò mo ti fi lẹ̀ síbẹ̀.
أقواتها.
Báwa bá bá jóyè wa nígbà wà fẹ́ ni plane ló gbé sọ́nà ni, mọ́tò ló gbé sọ́nà ni, ó fi ìdákì ẹni tó bá ti dá àbúkọ tó yá dégbò. Ọlọ́run ní tòun ò rí bẹ́ẹ̀, inú òun ti dá gbogbo kẹ́tẹ́ lò tẹ́ fi kó láyé, òun ti fi ilẹ̀ lẹ́ẹ̀kan náà ni kò lè tán. Nígbà tó wá fi ilẹ̀ fún wa bẹ́ẹ̀, atẹ́gùn tá lò, owó tá lò, adúkìá tá lò, kí ló dé tí ọ̀ká ní ẹ̀dọ́ wà fún wa bẹ́ẹ̀.
الثانية قوله تعالى:
Bẹ́ẹ̀ lọ́rọ́ náà ọba tọ́lọ́ sọ inú ogun tá a bá pè ní dẹ̀ra àwọn.
ما أفاء الله على رسوله من أهل القرى
Ọlọ́run ní tá a bá pè ní dẹ̀ra ẹ̀yin ànábì tá a bá lójú ogun èyí tẹ́ ìjagun bà òun ni bẹ́ẹ̀ nímọ̀ tó bá jẹ́ dẹ̀ra tó fún ọlọ́ba mú wá fún yín ni Ọlọ́run ní.
فلله وللرسول وللرسول ولذي القربى
Ìlà ẹ̀pin fọ́nà òun ó ti sọ Ọlọ́run ẹ̀pin kó pín bẹ́ẹ̀. Àwọn tó ń kọ̀ bá àwọn tí wọ́n súnmọ́ ayé kí wọ́n pín bẹ́ẹ̀. Àwọn ọmọ òrukàn kí wọ́n pín bẹ́ẹ̀.
واليتامى والمساكين
Àwọn tí wọ́n ní tí wọ́n ò ní tó kí wọ́n pín bẹ́ẹ̀.
وابن السبيل كي لا يكون دولة بين الأغنياء.
Àwọn ọmọ arìnrìnàjò, àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n pín bẹ́ẹ̀. Ọlọ́run ni mo ṣe bẹ́ẹ̀ fún yín kó bí á gbogbo tí bá jáde ọ̀gbọ̀dọ̀ sọ̀rọ̀ sọ́dọ̀ àwọn alágbára kó bá ń ka ní wó gbogbo dúkìá ọmọ àtúnṣọwọ́ wọ́n gbọ́dọ̀ pín ní.
الثالثة قوله تعالى: يا أيها الذين آمنوا
Ọlọ́run òdó mi ò tún sọ báyìí fún wa yín pé Ọlọ́run gbogbo ẹ̀yin dáadáa pèmí Ọlọ́run bá gbọ́ ẹ má jẹ́ àwọn àkàn tí wọ́n kó jọ dáná tí wọ́n pín.
إن كثيرا من الأحبار والرهبان ليأكلون أموال الناس بالباطل
Ọlọ́run láwọn àjọ Ísá àtàwọn àjọ Músá káàdé Mùhàmmù tó dé, àwọn atọ́jà wọn àfa àwọn àmọ́ máa kó dúkìá jọ ní ètò owó kó jọ wọn ò ní pín.
ويصدون عن سبيل الله
Nínú wọn wọ́n tún máa kọ̀ fáyìn yẹn nípa kó máa ti tọ́ lọ.
والذين يكنزون الذهب والفضة
Ọlọ́run gbogbo ẹni tí kówó jọ, olówó pípọ̀, onídùkìá pípọ̀, ọwá ń kójọ, ọwá pín, ọ̀sẹ̀ sàrà ń bẹ̀, ọ̀yọ́ sàká ń bẹ̀, ọ̀sẹ̀ tó bẹ̀, ọlọ́gbẹ́ tí máa ń kójọ bẹ́ẹ̀.
فبشرهم بعذاب
بعذاب أليم.
Ọlọ́run bá ní fún wa mọ̀ pé yàgbẹ́ fún wa tó bá dijọ́ gbére àdìkìyámà.
يوم يحمى عليها في نار جهنم
Ọlọ́run ní tó bá dijọ́ gbére àdìkìyámà, gbogbo dúkìá tí wọ́n kójọ wọn yìí ń fi wọn wọ̀ ní Ọlọ́run náà sọ owó náà, owó tí wọ́n kójọ láyé, ọ̀rọ̀ tí wọ́n kójọ láyé, ìwà sọ di ní gbóná gẹ́gẹ́ bí ayọ́nù.
فتكوى بها جباههم
Ọlọ́run ní màmá ní ẹ̀yin màláíkà ẹ̀ máa bá fi má wọn lójú. Ẹ fi má wọn lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún.
وجنوبهم وظهورهم.
Ẹ fi má wọn lẹ́yìn.
هذا ما كنزتم لأنفسكم
Bí wọ́n bá ń pariwo yé, Ọlọ́run ẹ máa sọ pé ohun tẹ kójọ láyé lọ́wọ́ tẹ pín, òun ni mo sọ dáyọ̀nù gbóná kọ́ máa jó yín.
فذوقوا ما كنتم تكنزون.
Ọlọ́run ṣe ọdún tẹ̀lé tẹ kójọ láyé tẹ̀ pín.
إذن على الحكام
Ọba sọ fún àjọba wa.
واجب التوزيع لجميع الأموال
Wọ́n láti kọ́ sí ọ̀nà gbogbo tí wọ́n bá gbà ní táàkì pátápátá wọ́n gbọ́dọ̀ pín ní.
حتى يتمكن أهل البلاد على جميع طبقاتهم.
Tó yẹ pé ògbó tíjọba ló fi bẹnẹfìtì pátápátá lé ọ̀nà tí wọ́n ká pín sí.
الدافع الثالث:
Ẹ̀kẹ́ta tó gbé alọ́bẹ̀ lọ́rọ̀ security.
قلنا في محاضرتنا هذا العام
Àti bá a sọ̀rọ̀ lọ́dún yìí pa security yìí pé
أن قضية الأمن نعمة من أعظم النعم.
ẹgbẹ́ tí a ń pè ní security, ìdẹ̀ra tó ga jù ní látọ̀dọ̀ Ọlọ́run ọba, kò sí ìdẹ̀ra tó tó kọ́kọ́ ẹ̀dọ́ balẹ̀ láyé.
وقلنا إن الأرض إن الأمن ضده الخوف.
Ọba tó fún abẹ́dà kejì ẹ̀ ní kọ́lọ́wọ́ pààyàn láyà.
وقلنا إن هذا الخوف قد حدث للمشركين أثناء ركوبهم السفينة.
Ìyàwó àtàkùn wa fún wa pé kó yé wa ibi tí security Lágbára dé, tí fọkànbalẹ̀ lágbára dé, kéèyàn wá ní padà láti wá má gbé agbára àwọn tí wọ́n tẹ̀ sí ọlọ́wọ́ bá rárá, àwọn tí wọ́n mọ̀ pé ọlọ́wọ́ bá ń bẹ àwọn olùṣẹbọ ibi tí wọ́n bá wọkọ̀ ojú omi tí wọ́n dénú agbami tí wọ́n tọkọ̀ wá fẹ́ sí lọ sílẹ̀.
دعوا الله مخلصين له الدين.
Àwọn wà ní plane, wọn wọ kọ́ńplẹ̀sì ọbẹ̀ ẹja, wọ́n gbà bí òòsà, wọ́n gbà gbogbo tí wọ́n sì tọ́ yàtọ̀ sọ́dọ̀ lẹ́ẹ̀kan náà ọlọ́wọ́ bá ní wọ́n máa pariwo.
مخلصين له الدين.
Lẹ́ẹ̀kan náà wọ́n wà á ṣe mímá, wọ́n pa kúkú fọlọ́ wọn láti di mòmìnir ní wọn sọ́dà wà ní ìta kò sí yìí.
فلما نجاهم إلى البحر إذا هم يشركون.
Ọlọ́ni tó ṣe nílé ìbànújẹ́ tí wọ́n bá tó wá dórí rẹ̀ padà táwọn tó padà síbẹ̀ bọ́ kò tó ní ṣe bí ọlọ́wọ́n bá má.
تعريف النبي صلى الله عليه وسلم للأمن.
Lọ́bí yé wa yí pé ká pàtàkì security lànà sọ fún wa yí pé.
من أصبح آمنا في سربه.
Alábẹ̀rẹ̀ bá jí láàárọ̀ ọ̀dá jí láàrin fámìlì rẹ̀.
معافى في بدنه.
Ọwọ́ ají lẹ́nu tó dábí pé ọ̀dà làbíyà.
عنده قوت يومه.
Ó sì ní nǹkan fẹ́ jẹ lé.
فكأنما حيزت له الدنيا بحذافيرها.
Ìfọ̀kànbalẹ̀ lànà ìbá débẹ̀. Ibi tẹ̀ yìí òbí ọ̀jẹ̀.
حيزت له الدنيا بحذافيرها.
Gbogbo dápẹ́ lórí ewu dáadáa láyé ó ti gbé sí ọkọ̀.
من أسباب فقدان الأمن.
Àjọyọ̀ wa pé tí máa láti dàbí láti security tọ́lọ̀ fi kó padà wá tí fọkànbalẹ̀ òfin ní sí má.
المعاصي.
Àjọyọ̀ wa pé ẹ̀ṣẹ̀ níbi bẹ́ẹ̀ bá pọ̀ jù lù, ọ̀pọ̀ jù láwùjọ, ọ̀pọ̀ jù lulẹ̀, Ọlọ́run wa kó fọkànbalẹ̀ kó yọ wa pa wọn láyà.
لذلك قال تعالى: وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة.
Lọ́dún wa nígbà máa lò kán kọ́ńtìrì kan máa fọkànbalẹ̀ tẹ́lẹ̀, wọn ò ní wàhálà, gbogbo tí jẹ́jẹ́ máa ń jìnnà ọlọ́mọ wa bá wọn rọrùn ni.
يأتيها رزقها رغدا من كل مكان فكفرت بأنعم الله.
Wọ́n wá ti tètè nígbà tó dẹrọ Ọlọ́run.
فأذاقها الله لباس الجوع والخوف.
Ìfọkànbalẹ̀ tó wà fún ọlọ́run bá mú kó ọba ni wọ́n tó yà wò.
بما كانوا يصنعون. من أسباب فقدان الأمن الثاني
Nínú tí mú fọkànbalẹ̀ kò fẹ́ dára yìí náà pè ní security.
عدم اعتماد الحكام على المحكومين.
Òun ni pé káwọn tá a pè ní olórí wa, wọ́n máa ka tá a pè ní justice ó tọ́, wọ́n sì máa ka tá a pè ní ìfọ̀kẹ́ kí wọ́n máa bójútó ìṣe security. Ẹ̀dá kan agbára ẹ̀dá kan ká agbára ìjọba ló ka, ìjọba ló lè sì kí ọ gbogbo tí ń jára àdúgbò gẹ́gẹ́ bá àwọn èdè òun ló sì bí àwọn ọmọ rẹ̀ tí ń dájà àwọn followers ẹ̀ ní sọ yìí pé.
حشر لسليمان جنوده من الجن والإنس حتى إذا أتوا على واد النمل.
Òun ní lọ lọ́wọ́ àdìgbò àwọn ọmọ àwọn àwúrẹ́ bí ọ̀fẹ́ sì kí ọ̀ máa ń torí bíbá Nàbí Sùlẹ̀mánà ni wọ́n sọ yìí pé.
قالت يا أيها النمل ادخلوا مساكنكم.
Ó gbé wọn sáà fi wàhálà, ó ní ẹ wọlé.
لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون.
Ó ní lọ́gbà ní bíbọ̀ ológun lọ́jẹ́ tọ́ba ní ọ̀tẹ̀ ìmọ̀lẹ̀ kò ní máa kó mi tẹ̀ kankan.
نظرية الإسلام في الحرب.
Ẹjọ́ yẹ wáyé pé tí ọba ti sí security tá àbójútó security tí ọba ti tó tá a láti rẹ̀ ní bí ogun láyé yóò dogun ní.
الإسلام كما قلنا ليس دين الحرب.
Lọ́jọ́ yẹ wáyé pé náà ti rọ kan Ìsìlámù wá síbẹ̀ ẹ̀sìn jàgídíjàgan ni, kì í ti bẹ́ ẹ̀sìn peace ni.
ولا ينتصر بالسيف، إنما شرعت الحرب من أجل الدفاع عن النفس.
Ìsìlámù ọgbàlẹ̀ pẹ̀lú dà ọgbàlẹ̀ pẹ̀lú gbogbo ogun tí Ìsìlámù jà láyé, Ọlọ́run ni wọ́n fi defend ara wọn nígbà tí àbòsí pọ̀ tó wàhálà pọ̀ ọlọ́lẹ́yìn náà dìde sínú pẹ̀lú wọn.
أذن للذين يقاتلون بأنهم ظلموا.
Ọlọ́run náà tí wọ́n pa yín pa àbòsí ẹ̀yin náà dájú kọ́ ọmọ ẹgbẹ́ wọn jà.
وإن الله على نصرهم لقدير.
Ọlọ́run ní lérí bẹ́ẹ̀ lọ́rọ̀ ọba yín ràn yín ṣe yín ràn yín lọ́wọ́.
التعايش السلمي.
Àtúndì oyè wáyé pé kájọ gbé àlàáfíà nínú ìlú.
وإنما الإسلام يدعو إلى سلام ووئام وترابط.
Nítorí ẹ̀sìn wa ó pè wá lọ síbi peace àtàsopọ̀.
ووئام وترابط.
Nítorí àwọn ọdẹ Ìsìlámù yìí.
الإسلام يحث على ترك الاختلاف بين البشرية.
Ní Ìsìlámù torí peace ló fi gbé wá ká máa ṣe ẹlẹ́yàmẹ̀yà láàrin àwọn ẹgbẹ́ Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ bí èdè ọ̀pá wá pọ̀ àwọ̀ ọ̀pá wá pọ̀ àgbọ̀dọ̀ ṣe ẹlẹ́yàmẹ̀yà ní àwọn ẹgbẹ́ Ọlọ́run.
ومن آياته خلق السماوات والأرض واختلاف ألسنتكم وألوانكم.
Ọlọ́run nínú àwọn àmì Ọlọ́run.
خلق السماوات والأرض واختلاف ألسنتكم
Mọ̀dá tó máa mọ̀dá lẹ̀. Ẹ ti láwọn àdìgbà tó pé èdè yóò ní jọra yín, àwọn yóò ní jọra yín. Kọ́lọ̀ yóò ní jọra yín.
وألوانكم إن في ذلك لآيات للعالمين.
Ọlọ́run lámì ní jẹ́ báwọn ti ń ṣiṣẹ́.
قضية الإنسانية.
Ẹlẹ́kẹ̀rin tá a fi parí ọ̀rọ̀ náà ní ibẹ̀ humanity ibi jẹ́ kí wọ́n bá sọ pé èèyàn ṣe èèyàn láyé.
قلنا بأن العلماء قالوا إن الإنسانية
Àwọn àfáà ìjọ yẹn wá pé nígbà pé níjẹ́ èèyàn.
مجموعة الأخلاق السامية.
Ní tí wọ́n kó lọ síbẹ̀ kò sí ní wọ́n bá sọ pé humanity pé èèyàn jẹ́ èèyàn gbogbo wa alákùnrin níbi lábẹ́rẹ́. Láti má pèjọ wa lọ́dọ̀ àwọn ńlá wa tí wọ́n ti lọ, àwọn wa lọ́dọ̀ àwọn sàábé, àwọn wa lọ́dọ̀ àwọn àfa wa bẹ́ẹ̀ bàbá wa alájà àgbà pẹ̀lú ta bá lọ́dọ̀ wọn nínú wà, nínú sùúrù, nínú pẹ̀lẹ́pẹ̀lẹ́, àmọ́ wa bẹ́ẹ̀ kéèyàn bá yàn mara, kéèyàn oró tọkọ sọ mọ̀mọ́ tẹ̀lé wa lápẹ̀júwe ibẹ̀ wù gbà tí bàbá jẹ mufti tí wọ́n ní wọ́n máa lọ kí bàbá bàbá jẹ dé tó ogbó ti dé, adé ti dé, bàbá láti fọ́ọ̀sì ara wọn dìde, ọwọ́ àti ìdílé bá ń kólì, ọwọ́ àti ìjọba ẹ̀dúgbò wọ́n fẹ́ wá sáyè mi yìí ti wá sí wọ́n wá bá sọ̀rọ̀ lọ́wọ́ bá bẹ́ẹ̀ èmi náà wá. Kò sí tí bàbá wọn ṣe ń jọ náà ìfinilọ́lẹ̀ ni tọ́lá àwọn ni wọ́n gbẹ̀yìn gbogbo àwọn tí wọ́n ti lọ àwọn àgbàlagbà ńláńláńláńlá tí wọ́n ti lọ nílọrin, ẹ̀mí ìlú sì gbà fún wọn, ẹ̀mí àwọn èèyàn tẹ̀lé wọn, àwọn èèyàn gbà wọ́n gbọ́. Ọ wá fẹ́ àwọn àtàwọn gbẹ ẹjọ́ tó àdìjọ wá sí ilé wa kún ìmọ̀ àti mọ́tò ìsìlámì wọ́n wà lọ́dọ̀ bàbá mítìnì ti gbọ́ síjọ́ náà wọ́n àbẹ̀dá pé wọ́n pé lọ wá sí bàbá ní bọ̀ ń bọ̀ ti tó sẹ́fù wọ́n wá náà wọn lọ sáà ìsìlámì àwọn fẹ́ràn bọ́ wá sókè ìbá àwọn bàbá ìjẹ́ ti kú, èrò ti pọ̀, ilẹ̀ ti fún mọ̀sàdéhùn fún gẹ́gẹ́ débẹ̀ bàbá ṣe dé tó ní Bàbá fọ́ọ̀sì ara wọn ó dójú àpò ní báyìí kò sí tó ṣe jọ́ náà láti fẹ́ má tàbó tí mo bá lọ àmì ní ọkà fún wa lọ́lẹ̀ jọ́ náà ní ìwà ní jẹ́ bẹ́ẹ̀. Bàbá pèsè wa bẹ́ẹ̀ lórí àwọn tí kọjá mo tún bá pèsè wa pé irú ẹ̀ ní bàbá àmọ̀dá náà ṣèkí àdàmẹ́dẹ́ lọ àwùjọ àlejò kí gbogbo owó lónìí pírẹsidẹ̀ntì ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni kọ́ wá pa àfa kan ilé mọ̀ pé ọmọ wá sí wá sí ní fún mi ní fìlà owó di kà fún gbàdúrà ìjọ tí wàá ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ìyá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n á bá bàbá wọ́n á bá gbọ́n sí wá sí bàbá ní wá sí mi títí fìlà náà lẹ́yìn bàbá wá sí ẹwà bá mi lágége ní títí sí wá sí mi ìdí àbá nítorí security mi bàbá kí la bàbá ní ọlọ́mọ tó kájọ ìdí fún yín. Wọ́n wá fún wọn ní bàbá wa Abdullahi Salati Nagibu Asraf ọlọ́mọsá yá fi bàbá wa Salati. Wọ́n fún wa ní àbúrìdọ́ wọ́n ní Salati wọ́n máa lọ sí wá síbẹ̀ àbúrìdọ́ wọn dúró lẹ́yìn ẹ̀ gbogbo tí bá jẹ́ àfa àtọ́ bá wa pẹ̀lú gbogbo rúmọ̀ tí bá bá bọ̀ ìwọ pẹ̀lú pẹ̀lú mọ̀ kí ni sẹ́ àdàmú sí wọ́n pè wà fáwù fáwọn àná ibi ìdá Salati ọ sọ̀pọ̀tì ní jọmọ fẹ́ dìde jẹ́ pé fún kí n pé back fọmọ tóbi fárúkọ kí ìbá sọ̀pọ̀tì ní jọmọ fẹ́ dìde jẹ́ pé back fọmọ tóbi ó bí má jọ́nà kọ̀ náà wọn làwọn méjèèjì lọ́nà lọ èyí ò tún kọjá Làwálì túnde ọwọ́ afẹ́ kọ́sì ìyá àgbà gọ́fìnà Làwálì ọbẹ̀ gọ́fìnà Abẹ́òkúta òun náà wá ní bàbá fẹ́ sí wáàsí bàbá wa ní wáàsí mi Làwálì ní wa àmọ́ tó lọ wọn bá tún mú bàbá sẹ́wọ̀n sáà sí Sambo èdè àmọ́ ọ̀tá àdéhùn sáàsì lè wọ́n máa bá lọ bá ṣe wáàsí kí wọ́n fi ṣe ọ̀fẹ́ gẹ́gẹ́ bí wọ́n mo ti mú sàrà sí wọ́n máa pè mú sáàsì yìí wọ́n tún mú sáàsì yìí wọ́n náà tó lọ wọ́n tún bẹ̀rẹ̀ ní ìtẹ̀lé gbogbo tí wọ́n ṣe wọ́n jùlẹ̀ fọmọ kéwú humanity ìwà ní jẹ́bẹ̀ yàtọ̀ lọ́gà wa.
الأخلاق سامية التي تولد شر الإنسان التعاطف.
Àwa kà pé kí ni jẹ́bẹ̀ tààtù kádà bá ara wa.
الرحمة والشفقة.
Kádà òun sì ni pé tába ti wá láàánú ara wa tán ká tún kẹ́ra wa humanity ní jẹ́bẹ̀.
الاحترام المتبادل.
Òun ni ká fàpálẹ̀ pa àpálẹ̀ mọ́ bá sàpálẹ̀ mọ́ wọn náà fàpálẹ̀ pàdé mi.
التعامل الطيب مع الآخرين دون تمييز.
Òun ni pé tààmúlù ká para wa bá ti máa ká má lè di ara wa.
وقد قال العلماء بأنه لا يوجد فوق هذه الأرض.
Làwọn àgbà fi wa sọ bẹ́ẹ̀ wípé lórí ilẹ̀ tá a wà yìí gbogbo wa alápàdé yìí tí wọ́n kàkà lẹ̀ yìí ká làánú ni ká máa yàn máa lédi ni ká gbogbo tí jẹ́ wà lápàdé àwọn ẹni pé lórí rẹ̀ yìí kò sẹ́ni tó ní pé sára anabi Muhammad sallallahu alaihi wa sallam. Kò sẹ́ni pé anabi Muhammad ọ̀gẹ́.
نون والقلم وما يسطرون.
Ẹni tó yẹ wa pé anabi ti wá tó nínú wa tá anabi wá tó nínú kẹ tá anabi wá tó nínú àfaradà gbogbo tí wọ́n fi gbà anabi alẹ́ àmọ́tò òun ti bẹ́ẹ̀ anabi ọ̀bọ ọ̀gá nínú wọn wọn á pè ní wà nínú ọmọ Mùgírà òun ló wà burú lọ́wọ́ takò anabi wa Muhammad ọwọ́ àtakò ó gbé wàhálà kò anabi rọ́jú anabi ọ̀sán anabi wà ń sábẹ̀ gbogbo wàhálà yìí àwọn àfáà wa ní àwọn wá wò tànàbí àwọn wà lùwà ní gbogbo tí wà nínú ọmọ Mùgírà wà sẹ́fún láyé gbogbo ewu tó kù kò dáhùn èyí wọn mọ́ lọ́wọ́ pé ọ̀rẹ́ mi bí ẹ̀dá ọlọ́pàá jáde sáà nàbí sọ̀rọ̀ ọlọ́pàá bá nàbí létí gbà tó dójú ẹ̀ tí wà láwọn ọ̀rọ̀ níbo ọ́fíìsì ọlọ́pàá bá bẹ̀rẹ̀ fún ànábì ni wọ́n sọ yìí pé.
نون والقلم وما يسطرون.
Ọlọ́ni mo fi nọ́ọ̀nù búra mo fi gègé mo fi kálámù búra má yẹ tìrún náà títí kọ́ mo fi búra.
ما أنت بنعمة ربك بمجنون.
Ọlọ́ni ọ̀rẹ́ mi pẹ̀lú ìdẹ̀ra tí mo gbé fọ́ nùbú wà tó jẹ́ wáyé tí mo fọ́ yé ṣe wéré yé ṣe wéré wà ní ọmọ nìgbìlá kan sọ bẹ́ẹ̀ lọ́fẹ̀ẹ́ nínú ẹnu ní ìwé ṣe wéré nítorí pàdébì ní wèrè ọdẹ wà láti tẹ̀lé ànábì ọlọ́ni mo búra yé ṣe wéré pẹ̀lú fún délé ọlọ́wọ́.
وإن لك لأجرا غير ممنون.
Ọlọ́ni iṣẹ́ tó ń ṣe yìí máa ń ṣe lọ ya Muhammad ọlọ́ni ẹ̀sán yóò ní kí ọmọ gba kọ́mísà ní táàkì àmọ́ òfin dé.
وإنك لعلى
خلق عظيم.
Ìwọ ló fi níwà lápàdé jù jábá ta ló níwà jù ọlọ́run nígbà nábì.
فستبصر ويبصرون بأيكم المفتون.
Ọlọ́run ní máa wò wọ́n kó wọ́n máa wò wọ́n kó ọlọ́run máa wò wọ́n ẹni tí ọba padà fọ́ọ̀lù sínú pọ́blẹ́mù tí ò ní láti wọ̀tá tó kò lò wàhálà náà ìgbéyìí ẹjọ́ máa wọra yín bọ̀.
إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين.
Ọlọ́run ló ní mọ̀ mi tó àbẹ́ ọ̀nà nù yẹn ní kò sọ nìkan lọ́wọ́ ọ̀gá ni wọ́n máa.
فلا تطع المكذبين.
Ọlọ́run ní mẹ́tẹ̀ẹ̀ni wà nílò ọmọ Mùgírà òpùrọ̀ ni.
ودوا لو تدهن فيدهنون.
Ọlọ́run ní wà nílò ọmọ Mùgírà yọ fẹ́ kó mọ́rẹ̀ ní ọlọ́wọ́ ọba ní yọ̀bọ́kẹ́ kọ́ ọmọ kún lọ́dà kọ́ ọmọ lè sọ̀rọ̀ ní ọlọ́wọ́ ọba má.
ولا تطع كل حلاف مهين.
Gbogbo wa tí wà nílò ọmọ Mùgírà bá ní ọlọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní kà Ọlọ́run ní wà nílò ọmọ Mùgírà.
Aláàfin mahin.
Aláàfin mahin ní ẹni tí máa búra lérí irọ́ ni yóò búra lérí èké Ọlọ́run ní wà nílò ọmọ Mùgírà ni.
هماز مشاء بنميم.
Ọlọ́run ní wà nílò ọmọ Mùgírà àmọ́ ẹni tí máa yí wọn ní ọmọ kọ́ máa yí mú sí yàn.
مشاء بنميم.
Ọlọ́run ní wà nílò ọmọ Mùgírà ìmọ̀ ní sùkúù ti rọ́ sọ gbogbo tí kàkà dé tó bá ti ní òní wọn ti ní wọ́n tọ́lọ́ sọ fọ́ ni.
مناع للخير.
Ọlọ́run ní wà nílò ọmọ Mùgírà ìmọ̀ kọ́ ọ̀rẹ́ fún yàn kì í jẹ́ kó orí ọlọ́dọ̀ ẹni.
معتد عظيم.
Ọlọ́run ní wà nílò ọmọ Mùgírà olùtajà àdáni.
عتل.
Àti ẹlẹ́tẹ̀ ní wà nílò ọmọ Mùgírà.
عتل.
Ọlọ́run ní wà nílò ọmọ Mùgírà aláyà dídé ni ọlọ́kà dídé ni.
بعد ذلك
Wọ́n lọ sàdí kàtẹ́ni nígbà tọ́lọ̀ ń ka ìka mẹ́sàn-án mọ̀ nígbà tọ́lọ̀ wà pàdé wọ́n lọ nípa ní jẹjẹ ìtẹ̀ wàá máa pa wà nílò Mùgírà jẹ́ sọ fún ọba yìí.
بعد ذلك زنيم.
Wọ́n lè wà nílò Mùgírà lọ́wọ́ àti ọba mọ̀mẹ́. Kí mo fẹ́ fà ọlọ́run lọ́ba ànábi òfin fìyà fà ànábi ọba kíbi tó mọ̀ yẹn bá lè lè tó tí wà nílò Mùgírà kó a fèsì rẹ̀ kó a fèsì mi gan ní fèsì. Gbogbo tọ́lọ̀ ń kàkà lẹ́yìn wájú tí wọn náà bá ti ní kàlọ́wọ́ bẹ́ẹ̀ èyí ṣe yàn. Tọ́ọ̀ bá ń purọ́ èyí ṣe yàn.
مهين.
Gbogbo ẹni máa ń purọ́ ọmọ abúlé sí èso ọmọlá.
هماز.
Gbogbo tó ọmọ rẹ̀ yìí sọ tó máa yín mú sí yàn èso ọmọlá.
مشاء بنميم.
Gbogbo wọn tó máa fi tó máa dispute òfófó káàkiri èso ọmọlá.
مناع للخير.
Gbogbo wọn tó máa sáná yẹn kórè tó ní tó lọ́tẹ̀ yẹn lọ́wọ́ èso ọmọlá.
معتد.
Gbogbo wọn tó máa tajú àdá èso ọmọlá.
عظيم.
Gbogbo wọn tó ń sẹ́lọ̀ tó gbogbo ẹsẹ̀ yẹn kọ́ sábà fi lẹ́sẹ̀ èso ọmọlá.
عتل.
بعد ذلك زنيم.
Èyí máa ń bí àyà nílẹ̀. Gbogbo ọlọ́kàn nílé ẹni tó bá ń sọ bẹ́ẹ̀ kí sọ dáa gbogbo mẹ́sẹ̀sán yìí tó bá ti rí bá dàtà nígbà tí ọlọ́ọ̀ni wọ́n máa dìbò tí ìgbà tó wà nìyí.
سليم. الإنسانية عند العلماء.
Àjọ yóò máa pẹ́ sáà pé nìkan ní àbọ̀dọ̀ àwọn afá.
الشعور بالتضامن.
Nínú ẹ̀ ní condolence. Èyí tàbí àwọn máa ní tó ní wọ́n kò kọjá ló ṣẹlẹ̀ sí ẹ̀.
فقام لها.
Àlejò àdìdè àwọn sábà ní bẹ́ẹ̀ sí.
إنه يهودي.
Yẹ̀wù ni nìyà ànábì ní sẹ́ni tí ń bẹ náà wọ́n yìí.
عليه ذات نفسها.
Nínú wọn bàbá àdínì yẹn.
الإنسانية معناها العفو والتسامح.
Ṣé wọ́n ní kí wọ́n pè ní humanity? Òun ni forgiveness.
الذين ينفقون في السراء والضراء.
Lọ́jọ́ ọ̀rọ̀ wa dé ní pé gbogbo àwọn tí màá ní àtúntò fún wọn bàbá bàbá dẹ̀ wọ́n ti bàtà rọ̀ ọ̀dẹ̀ wọn.
والكاظمين الغيظ.
Àwọn tí máa gbé bínú mi.
والعافين عن الناس.
Àwọn tí máa mójú kò fún yàn.
والله يحب المحسنين.
Ẹni bá ti rí láyé ló wà lọ́dọ̀.
Abubakar Siddiq إنسانيته.
Látara ọmọ ẹ̀jẹ̀ ọba fẹ́ sinimá, wọ́n fẹ́ gbà wà lọ́wọ́ rẹ̀, wọ́n fẹ́ gba ọmọdé lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ní Abubakar ẹ̀yin tí wọ́n dákọ́lá kẹwàá tó ní bẹ́ẹ̀ kẹtẹ̀lẹ̀ ẹ̀ wá ní ṣàánú àwọn ọmọ máa.
أن يؤتوا أولي القربى.
Àwọn sọ̀rọ̀ kò bá tẹ̀lé dára fún kọlọ̀ ní sinimá má.
والمساكين.
Àwọn ọmọ tí wọ́n ní wọn ní tó kọlọ̀ ní dára fún Àwọn kọlọ̀ ní dára fún ọmọ.
والمهاجرين في سبيل الله. فليعفوا وليصفحوا.
Forgiveness gbàgbé wọn wà Abubakar.
ألا تحبون أن يغفر الله لكم والله غفور رحيم.
Ó ti gbàgbé gbàgbé jẹ́ ọmọdé lọ́wọ́ rẹ̀.
ومن الإنسانية الإيثار.
Àkọ́kọ́ apá tí a ń pè ní humanity tí wọ́n ń pè lọ́mọlúwàbí òun ní kí ọgbọ́n láfẹ́ lòmí ìlérí ara rẹ̀ tí wọ́n náà ní ìdí. Àmọ́ olùfẹ́ nìkan ní ìjẹ̀dọ́ lọ́kọ́ wá gbé fún kọ́ farada tiẹ̀ ìjọba náà bí.
ويؤثرون على أنفسهم ولو كان بهم خصاصة.
Lọ́jà sọ fún àwọn sàábẹ́ àwọn àǹsọ́ ní ẹ̀jẹ̀ pẹ̀lú àwọn àjìní náà tí wọ́n lọ bá àwọn àjìní náà gbogbo táwọn náà ní bùkátà sí wọ́n ti bá tí wọ́n ti wọ́n á fi bá àwọn àjìní náà wọ́n dá lọ́lá lérí ara wọn.
الإنسانية أنواع علم بلا إنسانية لا قيمة له عند الله.
Ọjọ́ yẹ wa wípé nínú humanity bí ẹ bá ní màláyé tí ọba ní wà tó ọba ní màláyé tó lẹ́sìn tó ọba ní màláyé tó ọba ní náà ṣe má lè gẹ̀ dáláyé ọlọ́wọ́ ọgbẹ́ kọ́ kí humanity òsínà kí humanity bá wà lára ẹ̀ dáláyé gbogbo ilé ìlú ọ̀rọ̀rùn fún yà lájọ́ yé wa bẹ́ẹ̀ àwọn tó bá ní mà bẹ́ẹ̀ tí wọ́n bá ní mà bẹ́ẹ̀ tí màá bá pọ̀ tí ọ̀wọ́ ara wọn èèyàn má lè jù ọlọ́ọ̀ni à ẹ ti bẹ̀ kàdé ìbàdí àwọn ọba wa àjọ yé wa àtàlàyé àtúwà náà ọba ìbàdí àti jẹ́.
والطلال والزواج بلا إنسانية لا قيمة له عند الله.
Ìyá wa pé níjẹ́ ọmọ ti láàánú ọkọ àtayá ọkọ àtayá bá wà ìyàwó ọ̀wá rọ̀pẹ̀ máléjì àkọ́kọ́ ní òníyàwó máléjì ẹ̀ wá máléjì ara yín ọwọ́ afọ́sí síbi kékeré dìfọ́ọ̀sì humanity ní ọ̀jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́rọ̀ ti tọ́ bẹ́ẹ̀ fẹ́ máléjì ara yín ọ̀sọ̀júṣe ọkùnrin ọ̀sọ̀júṣe obìnrin responsibility ti ń bẹ fọkùnrin responsibility ti ń bẹ fọbìnrin lọ́jọ́ ní àti àlùkò àfọdọ́bà bá dàrún wà lábàdì.
قوامون وبما أنفقوا من أموالهم.
Ìmáàbà fún mi àwọn àdìyí responsibility ọkùnrin nìyẹn Islam ọ̀fà yìí 50-50 lẹ̀ ó pè látòkè délẹ̀ ní responsibility ọkùnrin nìyẹn ìyàwó rẹ̀ kó lè assist yẹ àmọ́ responsibility rẹ̀ ọgbọ́dọ̀ sojúṣe rẹ̀ tiẹ̀ nìyẹn èyí tí ń jẹ́ tóbìnrin bẹ́ẹ̀ Àti obìnrin rẹ̀ obìnrin tó Báyọ̀ lọ́rùn obìnrin tó sọ́kọ̀kọ̀.
الصالحات. حافظات للغيب بما حفظ الله.
Ọlọ́run náà obìnrin rẹ̀ inú ẹ̀ obìnrin ní ti wà kì í gbọ́ kì í gbà Ọlọ́run tó ọba láti gbọ́ kì í gbà ọwọ́ àwọn solution wa oní solution mẹ́ta ni àkọ́kọ́ ń bẹ̀.
فعظوهن.
Ọlọ́run bá ń ṣe wáàsí fún.
واهجروهن في المضاجع.
Ọlọ́run tó ọba wáàsí ọ̀yàn lóde kó fi mọ̀ pé tó ń mú ṣe wọn ọ̀dá ní bọ̀.
واضربوهن.
Ọlọ́run ní tó bá yàn lóde tí ọba gbọ́ Ọlọ́run ní gbójú ìjà kọ́.
وإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا.
Ojúṣe obìnrin nu Ọlọ́run tó bá tó bá dé tó bá tẹ̀lé yìí ìtọ́nà fẹ́ tó nídìí lọ́dọ̀ obìnrin tẹ̀lé ọkọ rẹ̀ tẹ̀lé láti ọkọ rẹ̀ ìtẹ̀lé láti ọkọ òun níjà tó àná obìnrin yìí ó ní wa. Ẹ̀yin ọ̀dọ́ tí ní náà bẹ́ẹ̀ tí ní bẹ́ẹ̀ tí ní tí wọ́n sọ pé lábàjá ọmọ yìí ó ní wa òun ní kò gbọ́dọ̀ sóbì rẹ̀ lẹ́nu. Gbogbo ọmọ tí ọba ti gbọ́dọ̀ sóbì lẹ́nu kì í sọ ọmọ gidi o. Ìdí àdẹ̀dẹ̀ lọ́jọ́ ọ̀la àmọ́ ọmọ tó bá gbọ́dọ̀ sóbì lẹ́nu àwọn ni wọ́n jèrè. Ẹ̀yin bàbá ẹ̀yin náà ní ojúṣe tí yóò pẹ̀lú àwọn ọmọ yóò nítorí ọmọ tẹ́ ẹ bá mójútó tẹ́ ẹ bá tọ́ tó bá sọ tó bá di ọ̀bẹ̀rẹ̀ àjẹmọ́ lọ sí sọ́dọ̀ tó lè yà sá. Ètò wọn máa wí jábá ni wọ́n ní àwọn aṣáájú wa yìí wọ́n kó bá wa àwọn sàlẹ̀ àtìlẹ́.
سادتنا وكبراءنا فأضلونا السبيلا.
Àwọn ẹni ẹ gbogbo ọmọ tí ọba tọ́ dáadáa àbọ̀gá kan lọ́wọ́ nílé iṣẹ́ tí ọba má lè di àwọn tí wọ́n kó sí i lábẹ́ dáadáa. Tí wọ́n bá ti wá di pé wàhálà wá ṣẹlẹ̀ wọ́n bá sọ̀rọ̀ ọ̀ ti jà pé tọ́lọ̀ wí kúrò àdìgbò pé tó bá di ọ̀bẹ̀rẹ̀ àjẹmọ́ tí wọ́n wá sọnù wọ́n wá sọnù wọ́n bá wọ náà tí wọ́n bá sọ yìí pé kí ló dé tẹ̀ wọ náà lónìí.
وقالوا ربنا إنا أتانا سادتنا وكبراءنا فأضلونا السبيل.
آتي ضعفين من العذاب ولعنهم لعنا كبيرا.
Sọnù lónìí àwọn tẹ̀lé àwọn kúbọ̀rọ̀ àwọn tẹ̀lé àwọn àwọn sàdá tiwa ọkùnrin àtàwọn àwọn alátẹ̀lé ọ̀rọ̀ wọn lágbọ́ làwọn fi sọ̀rọ̀ lónìí wọ́n náà èyí tá bí ọdún bá dọ́bù yàwó
كان سادتنا وكبراءنا فأضلونا آتي ضعفين من العذاب ولعنهم لعنا كبيرا.
àtàwọn àwọn ni wọ́n kó bá wọn ni wọ́n ṣe àwọn lọ́nà. Gbogbo ọmọ tí ọba gbogbo òbí tí ọba fọmọ síbi lójú ọgbà àjàmà tó mójútó ma gbogbo àkórí wá sí wa níta bára wa sọ̀rọ̀ dédé nínú àwọn ọdún yìí Láti pè é ní nàṣíyà ìwàsí. Àtàwọn táwọn wí àtẹ̀yìntẹ́ tẹ́tí gbọ́ ọlọ́mọdé ọjọ́ ìbàlẹ́jọ́ kó wájọ́ gbọ́dọ̀ ọlọ́mọdé ọjọ́ ìbàlẹ́jọ́ kó wájọ́ jẹ́ ká lè mú lò.
Ọlọ́mọdé kó jẹ́ Jẹ́ ká lè mú lò.
Àlùbáríkọ làwọn ọmọ Àlùbáríkọ olóòrò níta wà bẹ́ẹ̀ yìí.
Àlùbáríkọ láwọn ẹni Ọlọ́run. Àlùbáríkọ Ọlọ́run òní táwa bẹ́ẹ̀ yìí.
Tó a tó gbogbo tí a bá gbé wá síwájú Ọlọ́run yìí máa ń jà lóòótọ́.
Òun sọ pé kò tí ẹ bá dúró síwájú Ọlọ́run máa ń jẹ́ ló tẹ̀lé.
Àwa wa aṣojú kòkòrò wá sọ́dọ̀ Ọlọ́run.
Aṣojú kòkòrò wá síwájú Ọlọ́run.
Àwa bọ̀.
Àwa gbọ́.
Lẹ́nu tí ò jẹ́ kankan.
Ẹrú tí ò jẹ́ kankan.
Ẹrú ẹlẹ́sẹ̀.
Ẹrú ẹlẹ́sẹ̀.
Adéwà bá lọ́lọ́run.
Àjọ adéwà bá wọ Ọlọ́run.
Kọ́ gba gbogbo atótónu wa o.
Kọ́ gba gbogbo atótónu wa.
Kò foríjì wa o.
Kò foríjì wa.
Má jà fèjì pamọ́ lásán o.
Má jà fèjì pamọ́ lásán.
Gbogbo tá a fẹ́ náà rẹ̀ dáadáa Ọlọ́run gbà fún wa o.
Gbogbo tá a ṣe náà dáadáa Ọlọ́run gbà fún wa.
Gbà ní ìbádà fún wa o.
Gbà ní ìbádà fún wa.
Má sì jẹ́ ọjà gbà mọ́ fún wa láyé.
Má sì jẹ́ kó jẹ́ gbà mọ́ fún wa láyé.
Gbàdúrà wa.
Ọlọ́run gbàdúrà wa.
Gbàdúrà wa.
Gbàdúrà wa.
Àtàwọn tá à ń bẹ tòsí, àtàwọn tá à ń bẹ lókèrè.
Àtàtà bẹ tòsí, àtàtà bẹ lókèrè.
Gbàdúrà wa.
Gbàdúrà wa.
Inú ẹ̀ bẹ́ẹ̀.
Inú rẹ̀.
Ìjọba Nàìjíríà wa yìí.
Ìjọba Nàìjíríà wa yìí. Ọlọ́run fi aláyàbalẹ̀ bẹ́ẹ̀.
Ọlọ́run fi aláyàbalẹ̀
Ọlọ́run fi aláyàbalẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run fi aláyàbalẹ̀ bẹ́ẹ̀.
Pírẹsidẹ́ntì wa.
Pírẹsidẹ́ntì wa.
Bọ́lá Ahmed Tinubu.
Bọ́lá Ahmed Tinubu.
Ọlọ́run.
Ọlọ́run.
Àṣeyọrí òsì lọ́dọ̀ ẹnìkan.
Àṣeyọrí òsì lọ́dọ̀ ẹnìkan.
Ìwọ ló ní.
Ìwọ ló ní.
Wà fún wa láṣeyọrí.
Wà fún wa láṣeyọrí. Wà fún wa láṣeyọrí.
Báwọn yòókù náà ti ń ṣe.
Báwọn yòókù náà ti ń ṣe.
Ọdún mẹ́jọ tí pé.
Ní ọdún mẹ́jọ tí ń pé.
Ọlọ́run tó bó ṣe rẹ pírẹsidẹ́ntì tó kọjá kọ́ lọ́mọ́sá fún pírẹsidẹ́ntì Jẹ́nà Buhari. Ọlọ́run fi mọ́ àbálẹ̀ ní sọ̀kalẹ̀ kó tó lọ́dọ̀ rẹ̀.
Ọlọ́run fún bàbá náà, ó fún wa lápàdé, ó jẹ́ kó sọ̀kalẹ̀ dáadáa kó tó lọ́dọ̀ rẹ̀ náà.
Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run jẹ́ ọ̀nà ọ̀padà ọdún mẹ́jọ rẹ̀.
Ọlọ́run mọ́sá yìí bàbá Tinubu náà káàánú padà ọdún mẹ́jọ tiwọn náà. Pẹ̀lú àlàáfíà ara.
Ó sì wúlò.
Ó sì wúlò.
Wọ́n ní dáadáa síbẹ̀.
Wọ́n ní dáadáa síbẹ̀.
Ó ti jẹ́ kábínẹ̀tì Látọ̀dọ̀ fáìsì wọn.
Àti gbogbo tí jẹ́ kábínẹ̀tì wọn. Látọ̀dọ̀ fáìsì wọn.
Mọ́sà sí bẹ́ẹ̀.
Mọ́sà sí bẹ́ẹ̀.
Àbíọ́.
Àbíọ́.
Gọ́fúnà Èkó.
Gọ́fúnà Èkó.
Bàbá Babájídé Sanwó-Olú.
Bàbá Babájídé Sanwó-Olú.
Ọlọ́run.
Ọlọ́run.
Jẹ́ kí bàbá náà sọ̀kalẹ̀ dáadáa.
Jẹ́ kí bàbá náà sọ̀kalẹ̀ dáadáa.
Wọ́n lọ pé kò sẹ́lẹ̀ àmẹ́yà.
Wọ́n lọ pé wò sẹ́lẹ̀ àmẹ́yà.
Láàrin àwọn ẹlẹ́sìn kò sẹ́lẹ̀ àmẹ́yà. Wọ́n ti tọ́jú àwọn ọmọ ẹ̀yà wọn tí wọ́n ń jẹ́ ẹlẹ́sìn wa, ẹlẹ́sìn kejì wa. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn mùsùlùmí lé ọ̀sàpọ̀lẹ̀ àwọn mùsùlùmí, ọ̀sàpọ̀lẹ̀ àwọn àbá, ọ̀sàpọ̀lẹ̀ àwọn ẹ̀jọ̀ lọ́wọ́. Ọ̀sàpọ̀lẹ̀ bí mo jòkó ìbọn ọlọ́run sábà ń sàpọ̀lẹ̀ bàbá náà. Bá gbàdúrà wọn o.
Àgbàdúrà wọn. Ọlá nígbà Muhammad.
Gbogbo dáadáa tó náà ti wá náà wẹ̀ yìí.
Gbogbo dáadáa tó náà sí wa nínú àwẹ̀ yìí.
Tó dáa jù bẹ́ẹ̀ lọ́mọ sábà mi.
Èyí tó dáa jù bẹ́ẹ̀ lọ́sàbà ṣe fún wa.
Ọlá àwọn ènìyàn Ọlọ́run.
Ọlá àwọn ènìyàn Ọlọ́run.
Àbọ̀ wá sí àdúrà. Kọ́lọ́ wọn gbà bẹ́ẹ̀. Gbogbo àjọ sí dáadáa bẹ́ẹ̀.
Gbogbo àjọ sí dáadáa.
Kọ̀ńtólà wa.
Kọ̀ńtólà wa.
Ọlọ́run.
Ọlọ́run.
Alhaji wa Adéwálé Bashir.
Alhaji wa Adéwálé Bashir.
Wọ́n jẹ́ kọ̀ńtólà jẹ́ra fún àwọn kọ́sítọ́mù.
Wọ́n jẹ́ general controller fún gbogbo custom.
Ọlọ́run sábà ní tọ́jú ẹ̀.
Ọlọ́run dákọ́ sábà tọ́jú wọn.
Yọ sí dáadáa.
Jẹ́ kó síra dáadáa.
Wọ́n wà láà wọn.
Wọ́n dá wọn mọ́ wàhálà wọn.
Ọlá títóbi Ọlọ́run.
Ọlá títóbi Ọlọ́run.
Àti gbogbo jíjẹ́ fámìlì rẹ̀.
Àti gbogbo àtijọ́ fámìlì Ọlá Ànábì wa Muhammad.
Ọlá Ànábì wa Muhammad. Alhaji wa Sùràjì kọ́ bá mi gbàdúrà.
Alhaji wa Sùràjì Ọlọ́run bá gbàdúrà wa. Ọlá Ànábì wa Muhammad.
Alladhina amanu اطمئن قلوبهم بذكر الله وقل تستغفروا ربكم انه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم باموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم انهارا. استغفر الله.
Allah, astaghfirullah, Allah.
Moscow. Allahu
Astaghfirullah, Allah, astaghfirullah, Allah, astaghfirullah, Allah, astaghfirullah, astaghfirullah, Allah, astaghfirullah, Allah, astaghfirullah, Allah, astaghfirullah, astaghfirullah, Allah, astaghfirullah, astaghfirullah, Allah,
Allahu Allahu
astaghfirullah, Allah, Allah, astaghfirullah,
astaghfirullah, astaghfirullah, Allah,
astaghfirullah, Allah, Allah, astaghfirullah,
astaghfirullah, astaghfirullah,
astaghfirullah, Allah,
astaghfirullah,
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 Allah, astaghfirullah,
astaghfirullah,
Allah, astaghfirullah,
astaghfirullah,
Allah,
astaghfirullah,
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 astaghfirullah, astaghfirullah,
astaghfirullah,
Salamu alayka ya Rasulallah.
Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah. Salatu wa salamu alayka ya Rasulallah.
ألا بالصلاة تطمئن القلوب واعلم أنه لا إله إلا الله.
لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله.
الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا. قل الله ثم في حجر يلعبون. الله الله الله.
اللهم إنك عفو تحب العفو فاعف عنا. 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 اللهم إنك عفو تحب العفو.
يا جبار.
بسم الله يا جبار.
بسم الله يا قهار.
بسم الله يا قهار.
بسم الله يا غفار.
بسم الله يا غفار.
بسم الله يا ستار.
بسم الله يا ستار.
بسم الله يا كريم.
بسم الله يا كريم.
بسم الله يا عزيز.
بسم الله يا عزيز.
بسم الله يا أول.
بسم الله يا أول.
بسم الله يا آخر.
بسم الله يا آخر.
بسم الله يا جبار.
بسم الله يا جبار.
بسم الله يا قهار.
بسم الله يا قهار.
بسم الله يا غفار.
بسم الله يا غفار.
بسم الله يا ستار.
بسم الله يا ستار.
بسم الله يا كريم.
بسم الله يا كريم.
بسم الله يا عزيز.
بسم الله يا عزيز.
بسم الله يا أول.
بسم الله يا أول.
بسم الله يا آخر.
بسم الله يا آخر.
بسم الله يا جبار.
بسم الله يا جبار.
بسم الله يا قهار.
بسم الله يا قهار.
بسم الله يا غفار.
بسم الله يا غفار.
بسم الله يا ستار.
بسم الله يا ستار.
بسم الله يا كريم.
بسم الله يا كريم.
بسم الله يا عزيز.
بسم الله يا عزيز.
بسم الله يا أول.
بسم الله يا أول.
بسم الله يا آخر.
بسم الله يا آخر.
بسم الله يا جبار.
بسم الله يا جبار.
بسم الله يا قهار.
بسم الله يا قهار.
بسم الله يا غفار.
بسم الله يا غفار.
بسم الله يا ستار.
بسم الله يا ستار.
بسم الله يا كريم.
بسم الله يا كريم.
بسم الله يا عزيز.
بسم الله يا عزيز.
بسم الله يا أول.
بسم الله يا أول.
بسم الله يا
الله. بسم الله يا آخر.
بسم الله يا جبار.
بسم الله يا جبار.
بسم الله يا قهار.
بسم الله يا قهار.
بسم الله يا غفار.
بسم الله يا غفار.
بسم الله يا ستار.
بسم الله يا ستار.
بسم الله يا كريم.
بسم الله يا كريم.
بسم الله يا عزيز.
بسم الله يا عزيز.
بسم الله يا أول.
بسم الله يا أول.
بسم الله يا آخر.
بسم الله يا آخر.
بسم الله يا جبار.
بسم الله يا
Ya Ghaffar.
Bismillahi ya Ghaffar.
Bismillahi ya Sattar.
Bismillahi ya Sattar.
Bismillahi ya Karim.
Bismillahi ya Karim.
Bismillahi ya Aziz.
Bismillahi ya Aziz.
Bismillahi ya Awwal.
Bismillahi ya Awwal.
Bismillahi ya Akhir.
Bismillahi ya Akhir.
Bismillahi ya Jabbar.
Bismillahi ya Jabbar.
Bismillahi ya Qahhar.
Bismillahi ya Qahhar.
Bismillahi ya Ghaffar.
Bismillahi ya Ghaffar.
Bismillahi ya Sattar.
Bismillahi ya Sattar.
Bismillahi ya Karim.
Bismillahi ya Karim.
Bismillahi ya Aziz.
Bismillahi ya Aziz.
Bismillahi ya Awwal.
Bismillahi ya Awwal.
Bismillahi ya Akhir.
Bismillahi ya Akhir.
Huwa.
Allah.
Huwa.
Allah.
Huwa.
Ar-Rahman.
Huwa.
Ar-Rahim.
Huwa.
Al-Malik.
Huwa.
Al-Qudus.
Huwa.
As-Salam.
Huwa.
Al-Mu'min.
Huwa.
Al-Muhaymin.
Huwa.
Al-Aziz.
Huwa.
Al-Jabbar.
Huwa.
Al-Mutakabbir.
Huwa.
Al-Khaliq.
Huwa.
Al-Bari.
Huwa.
Al-Musawwir.
Huwa.
Al-Ghaffar.
Huwa.
Al-Qahhar.
Huwa.
Al-Wahhab.
Huwa.
Ar-Razzaq.
Huwa.
Al-Fattah.
Huwa.
Al-Alim.
Huwa.
Al-Qabid.
Huwa.
Al-Basit.
Huwa.
Al-Qabid.
Huwa.
Ar-Rafi'u.
Huwa.
Al-Mu'izzu.
Huwa.
Al-Muzillu.
Huwa.
As-Sami'u.
Huwa.
Al-Basiru.
Huwa.
Al-Hakamu.
Huwa.
Al-Adilu.
Huwa.
Al-Latif.
Huwa.
Al-Kabir.
Huwa.
Al-Halim.
Huwa.
Al-Azim.
Huwa.
Al-Ghafur.
Huwa.
As-Sabur.
Huwa.
Al-Aliyu.
Huwa.
Al-Kabir.
Huwa.
Al-Hafizu.
Huwa.
Al-Muqitu.
Huwa.
Al-Hasibu.
Huwa.
Al-Jalilu.
Huwa.
Al-Karimu.
Huwa.
Ar-Raqibu.
Huwa.
Al-Mujibu.
Huwa.
Al-Wasi'u.
Huwa.
Al-Hakimu.
Huwa.
Al-Wadudu.
Huwa.
Al-Majidu.
Huwa.
Al-Baisu.
Huwa.
Al-Shahidu.
Huwa.
Al-Haqqu.
Huwa.
Al-Wakilu.
Huwa.
Al-Qawiyyu.
Huwa.
Al-Matinu.
Huwa.
Al-Waliyyu.
Huwa.
Al-Hamidu.
Huwa.
Al-Muhsi.
Huwa.
Al-Mubdi'u.
Huwa.
Al-Mu'idu.
Huwa.
Al-Muhyi.
Huwa.
Al-Mumitu.
Huwa.
Al-Hayyu.
Huwa.
Al-Qayyumu.
Huwa.
Al-Wajidu.
Huwa.
Al-Majidu.
Huwa.
Al-Wahidu.
Huwa.
Al-Ahadu.
Huwa.
As-Samadu.
Huwa.
Al-Qadiru.
Huwa.
Al-Muqtadiru.
Huwa.
Al-Muqaddimu.
Huwa.
Al-Mu'akhiru.
Huwa.
Al-Awwalu.
Huwa.
Al-Akhiru.
Huwa.
Al-Zahiru.
Huwa.
Al-Batinu.
Huwa.
Al-Wali.
Huwa.
Al-Muta'ali.
Huwa.
Al-Barru.
Huwa.
At-Tawwabu.
Huwa.
Al-Muntaqimu.
Huwa.
Al-Afuwu.
Huwa.
Ar-Ra'ufu.
Huwa.
Malikul Mulki.
Huwa.
Dhul Jalali.
Huwa.
Wal Ikrami.
Huwa.
Al-Muqsitu.
Huwa.
Al-Jami'u.
Huwa.
Al-Ghaniyu.
Huwa.
Al-Mughni.
Huwa.
Al-Mani'u.
Huwa.
Ad-Darru.
Huwa.
An-Nafi'u.
Huwa.
An-Nuru.
Huwa.
Al-Hadi.
Huwa.
Al-Badi'u.
Huwa.
Al-Baqi.
Huwa.
Al-Warithu.
Huwa.
Ar-Rashidu.
Huwa.
As-Sabur.
Huwa.
Al-Jalalu.
Huwa.
Tasati asma'u.
Huwa.
Asama sifatu.
Huwa.
Wa jalla sana'u.
Huwa.
Asama sha'nuhu.
Huwa.
La ilaha ghayruka.
Huwa.
Ya zal jalali wal ikram.
الله أكبر كبيرا. الحمد لله كثيرا. سبحان الله بكرة وأصيلا. يا الله. يا عزيز. يا غفار. يا رب العالمين. يا هو. يا من لا إله إلا هو. الله أكبر. Wọ́n lọ́jọ́ wọn. Ẹni tí wọ́n jẹ́ wọn. Kò sẹ́ni tá a pè bẹ́ẹ̀ lẹ́yìn ọgbọ́n. Gbogbo àwọn ẹrú rẹ̀ náà pè fájú rẹ̀ lọ́gbọ́n. Aláìní nínú wa. Ẹni orí tí èyí tó bẹ́ẹ̀ nù wa. Ẹni tí ọ̀pá ní bẹ́ẹ̀ nù wa. Ẹni tí orí jẹ́ nínú bẹ́ẹ̀ nù wa. Aláìní tí náà bẹ́ẹ̀ nù wa. Ẹni wá bá lọ bọ̀. A bá kalẹ̀ kùn rẹ̀. Ọlọ́wọ́ bá lọ bá ní o. Wọ́n lọ fún ẹni ọba fún òsèǹ tí ó pọ̀. Ọkọ̀ tí a gbé wá wájú lọ náà lálẹ́ yìí. Wọ́n lọ́hùn sáyẹ̀ fún wa. Sáyẹ̀ fún wa. Síbi àánú rẹ̀ wò wá. Oríjì wa. Lọ́nu sí wa. Bàwá lẹ́rú. A lè sọ tó lu Ọlọ́run ṣe fẹ́. Wọ́n bá ṣe máa ṣe máa dá sí ibú ọ̀sẹ̀ tó lọ sí gbàgbọ́. Ọlọ́run máa jẹ́ àfi gbàgbọ́ sí. Ọlọ́run máa jẹ́ àfi gbàgbọ́. Ọlọ́run wà wọlé gbogbo ẹ̀ láàrẹ̀ yìí bí wọ́n ti pọ̀ tó yìí. Wọ́n náà wà ní kálọ̀ mọ̀ kánú. Ọba ọba Mùsùlùmí, bàbá ọba ìlú Ìlọrin. Bàbá wa Sheikh Ibrahima. Ọlọ́run àbíọ́, àbámẹ́ bíọ́, àbíjẹ́ kan rẹ̀ bíọ́, wọ́n náà gbogbo àfọ̀mọ́ta sí lọ́wọ́. Bá a mójútó wa, ọlọ́run bá a mójútó wa. Iṣẹ́ ẹ̀ṣọ́ wa, Ọlọ́run dá wọn sí fún wa, Ọlọ́run dá wọn sí fún wa. Bá wa ṣe wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́, bá a wò wọn, Ọlọ́run bá a wò wọn, Ọlọ́run wò wọn fún wa, tọ́jú wọn fún wa náà, má jẹ́ wọn rí dààmú, má jẹ́ wọn rí wàhálà kan, má fi kasa ara wọn, Ọlọ́run má fi dùn wọn. Bá wa ṣe wọn lágbó ọba, ìrìn àjò tí wọn lọ dáyé wọn bá bá rẹ̀ láfíà, dáyé wọn bá bá rẹ̀ láfíà, dáyé wọn bá bá rẹ̀ láfíà, má jẹ́ wọn rí dààmú kankan.
Wọ́n sì bá wa náà lókun, wọn náà bá wa dáyé ọlá tó tóbi Ọlọ́run, má dààmú wọn lọ, Ọlọ́run má dààmú wọn lọ. Gómìnà wa Ọlọ́run yóò sọ̀kalẹ̀ dáadáa, gómìnà Abrahamu Abdulrasaq yóò sọ̀kalẹ̀ dáadáa. Bàbá tó ní gómìnà Ọlọ́run yá fẹ́, bàbá tó kú Ọlọ́run sábà Ọlá tó tóbi Ọlọ́run, ọlá àjẹkọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tó ń ṣe fáàlì wa nílọrin, Ọlọ́run tó káàdì ọlá tó tóbi rẹ, ọlá àjẹkà rẹ, ọlá àwọn àfa. Gbogbo àwọn tó rántí wọ Ọlọ́run nínú àwẹ̀ yìí sí dáadáa, Ọlọ́run bá rántí gbogbo wọn sí dáadáa. Gbogbo wọn sì rántí wọ Ọlọ́run lára wọn. Ẹni mú wa bẹ́ẹ̀ nù wọn, ẹni mú jẹ wá wà nù wọn, ẹni mú dúkìá wà nù wọn. Ọlọ́run mọ́sà mójútó wọn, Ọlọ́run bá mójútó wọn, Ọlọ́run bá mójútó wọn. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá àjẹkà Ọlọ́run, ọlá àwọn àfa, gbogbo àwọn àgbàlagbà wa, bàbá Alifa Abigọ́rẹ̀, Ọlọ́run mọ́sà bá mójútó wọn. Bàbá wa Sek Isman wọ́n lè fọ̀rí, Ọlọ́run mọ́sà bá mójútó wọn. Bàbá Hajj Gafa, bàbá Gafa, bàbá ẹni kejì, bàbá àgbàlagbà wa tó kù, Ọlọ́run dàkú bá mójútó wọn. Bàbá alikali àgbà, Ọlọ́run bá mójútó wọn. Bàbá àgbàlagbà wa nílọrin, Ọlọ́run bá mójútó wọn. Alhaji wa Kọ́lá Bigọ́rẹ̀ bá mójútó wọn. Sanageri bàbá wa Láre Sàgáyà, Ọlọ́run bá mójútó wọn. Ọlọ́ àti tóbi rẹ, ọlọ́ àjẹkà kan. Wọ́n bí ọ, wọ́n fà á nìyẹn, mo fi bí ọ, wọ́n fà á nìyẹn, mo fi bí ọ. Ìlú wa nílọrin fúlàlà ìbàlẹ̀, ìpínlẹ̀ Kwara fúlàlà ìbàlẹ̀, ìpínlẹ̀ Kwara fúlàlà ìbàlẹ̀, ìpínlẹ̀ Kwara fúlàlà ìbàlẹ̀. Ìdí àrídà mú kankan, wọ́n jẹ́ àrí wàhálà wà, wọ́n jẹ́ àrídà mú, wọ́n jẹ́ wàhálà. Àwọn tí wọ́n wá lọ lọ́ọ̀yà wa Kúnlé Suleiman, Ọlọ́run dákun mọ́sàbá mi yáfi wọn, bá yáfi ẹ̀ bá gbà á lẹ́rú, mọ́sàbá mi gbà á lẹ́rú fáwọn tọ́lọ́ bá ọ̀kẹ́ gbogbo wọn. Bàbá tó bí Sheikh wàjáde wà ní Ọlọ́run bá yáfi ọ, Ọlọ́run Ọlọ́run àjẹkàrẹ Ọlọ́run ọ̀bá kọ́lá àwọn afa wọ́n á bí ọ, wọ́n fà á lẹ̀ bí ọ, gbogbo àwọn fans, gbogbo yẹn ní pátápátá wọ́n fi tọrọ fún yín. Ọlọ́run wọlé àti ìfẹsẹ̀ lágbára tó, Ọlọ́run kọ́ fẹ́ràn yín kúrẹ́ ti fẹ́ràn àlùfáà, fẹ́ràn yín kúrẹ́ ti fẹ́ràn Ìsìlámù. Ẹgbẹ́ ni ẹ bá fẹ́ yọ kàdé wúlò rẹ̀ omi ìlú yọ kọ́ kọ́mẹ́ntì wọ́n máa wé pé bu ni wọ́n máa síbẹ̀síbẹ̀ ọ̀rẹ́ yín ẹ dé ìyá yé orí rẹ̀ dé nà ọmọ yóò tó wá dé nà tí yóò lò kọ, yóò lò kọ ẹ tó ayé gbàgbé oríire ẹ wọ́n tọ́lọ̀ wọn kájà dáadáa fún ipò níyì padà. Àwọn tí ọ̀pọ̀ dáadáa fún yọ̀wọ́ lóòrò ní yóò yí padà. Ó ti wọ́n lọ́nu yín ẹ̀ ní lọ́wọ́ délẹ̀ wọ́n lọ bẹ́ẹ̀ lọ́nà lọ. Ọlọ́run tẹ́ ní lára ọlọ́run lè sọ̀rọ̀ lè mú lè ti ṣe wúlò àdúrà rẹ̀ fẹ́ràn Ìsìlámù rẹ̀ fẹ́ràn ẹ̀sọ́ Ọlọ́run ẹ̀fẹ́ ọ̀bàjẹ́ ìkàtí yìí ò ní bàjẹ́. Àtẹ̀tẹ̀ ń bẹ́ tó sí àtẹ̀tẹ̀ ń bẹ́ tó Ọlọ́run ó dojú gbogbo yín. Gbogbo àwọn tó wá dó tí ó tọ́ gbogbo àwọn ẹ̀yà àwọn Hajj súnà àfàwà kútùmí bẹ́ẹ̀ àfàwà
Alif Dawa.
Nakibu
Alif Dawa. Alif Dawa.
Àdúrà náà bẹ́ẹ̀ dákun bá gbogbo àwọn Ọlọ́mọsàbà mójútó àbáwá dídí náà
Fatayẹsìn. Fatayẹsìn. Fatayẹsìn.
Fatai Ẹ̀sìn gbogbo wọn bẹ́ẹ̀ ọlá tó bá mójútó wọn.
Ẹ̀sìn.
Àlùfáà wa Abdullahi Saman ya ayiwa dada bi ọ̀nà bẹ́ẹ̀, àfáà wa Dawudu wọn bẹ́ẹ̀, sáàkì bẹ́ẹ̀, gbogbo yẹ yín fi àfáà fẹ́fẹ́ ní lọ́ni àfáà bàtà yà tuntun àtọ́mọ àbá bàtà yìí báyìí gbogbo yẹ yín báyìí dákọ̀ yín tábìlì dàbá gbogbo yẹ yín bẹ́ẹ̀. Ọlọ́run ètò yìí àfáà wa láyé Ọlọ́run sábà mi tó kẹ́ bá mójútó àfáà wa sọ́ni olówó ọmọ bàbá wa sùn olówó Ọlọ́run bá dá sí wọ́n fa burú kankan sí wọ́n bá foríjì bàbá wọn, Ọlọ́run bá foríjì bàbá wọn, Ọlọ́run àti tóbi Ọlọ́run láti kàn gbogbo àwọn aládìsíkì ọmọ àbáríkà náà bẹ́ẹ̀ Ọlọ́run mọ́sàbà lójú wọn pọ̀ àtàwọn tá a rántí àwọn tá a rántí Ọlọ́run bá bójú wọn. Àfáwà àgbàtí àgbàtí fanọ́sà wọn Ọlọ́run mọ́sàbà bójú tó àfáà àbáríkà láti tóbi Ọlọ́run bá lójú wọn. Ọlọ́run bá wọn náà wọn ní Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ ṣe rí fọlọ́run Ọlọ́run bá ṣe rí fọlọ́run. Bàbá wa ìmáàmù Ọ̀yọ́ Ọlọ́run bá bójú bàbá ìmáàmù Ọ̀yọ́ bá ń sin wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọ́n dẹ̀ àwọn wọn àlẹ́ àwọn fìtínà wọn. Ọjọ́ pẹ́lẹ́ ọ̀dá ni o. Bàbá wa Dr. Imran ẹlẹ́hà Ọlọ́run bá tọ́jú àfa Ọlọ́run pẹ́lẹ́ ọ̀dá àbá àfa àjọ ọ̀dá tó lọ lọ́wọ́. Gbogbo àwọn èèyàn wa tí wọ́n jẹ́ láti sìkì Alhaji wa tó yẹ jamani Alhaji wa eletu tabidi eleku Ọlọ́run dàpọ̀ mọ́sà bá mi mójútó bá mi mójútó wa. Gbogbo iye wọn bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ láti sìkì tí wọ́n náwó tí wa ní láwẹ̀ yìí Ọlọ́run bá mójútó wọn. Alhaji kàlẹ́kàwù dáhìá Ọlọ́run dàpọ̀ mọ́sà bá mójútó. Alhaji wa Suleiman Amana Ọlọ́run dàpọ̀ mọ́sà bá mójútó. Wọn àtàwọn ọlọ́run sọlọ́run Ọlọ́run bá dúró tí gbogbo Ọlọ́run àti tóbi Ọlọ́run Ọlọ́run mọ́sà wọlé àwọn ènìyàn Ọlọ́run. Alhaji wa Misikiya Haja Sade Soye Ọlọ́run mọ́sà bá ń tọ́jú Haja Sade wọ́n wọlé abẹ́ ìyá tó kún Ọlọ́run sábà ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Alhaji wa mọ apẹ́lógún ilẹ̀ mẹ́ta báyìí Samsudeen bàbá àdínní Ọlọ́run dàpọ̀ sábà mójútó Ọlọ́run àti tóbi Ọlọ́run Ọlọ́run àti tóbi Ọlọ́run àjẹkọ̀ Ọlọ́run gbogbo iye wọn bẹ́ẹ̀ Ọlọ́run bá mójútó wọn àgbàkọ́ náà lẹ́nu wa Ọlọ́run àti tóbi Ọlọ́run gbogbo àwọn tó wá jó tọ́lọ́run lára wa l'Àbújá nígbà tọ́lọ́run fọmọ tuntun tọ́wá lóre gbogbo iye yín ni wọn rántí o. Alhaji wa Sùúrù ni, Alhaji wa Amana ni, Alhaji wa Ismail ni, Alhaji wa wẹ́ẹ̀dì àti káàkiri bẹ́ẹ̀, Ọ̀nàrẹ́bù Sàgáyà Mukhtar bẹ́ẹ̀, Ọ̀nàrẹ́bù Abdulrahman bẹ́ẹ̀, Lukman Alhaji wa Lukman Mustapha yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ayọ̀ aláàbò fọláwọ́ yọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo yẹn tẹ́ wá kọ́ lọ́wọ́ lé mọ̀ yẹ sọ́rẹ́ ẹ̀ barista, gbogbo yẹn tẹ́ wá kọ́ lọ́wọ́ lé àbàbá wa Ishaq Gold, former FSD, ọlọ́run mọ́sá bá dúró tì wọ́n. Mama, ọlọ́run bá fúnra yà balẹ̀. Lọ́yà wa Ismail Gold bá dúró tì wọ́n. Alhaji wa Lukman Bọ̀sún, ọlọ́run bá dúró tì wọ́n. Alhaji wa Dáre Bìdìmásí tuntun ní ẹ̀fìn lọ́wọ́ yà ọlọ́dìkan ọlọ́dà kọ́mọ́sá bá dúró bá gbé tó gbogbo wọn wọ́n jára nìkí. Dr. Famsek bigore, Alhaji wa sọ ebùgbọ́ bá mójútó wọn bá mójútó Abdulsalam bigore wọlé àná Muhammad bá sàkíyèsí ẹ bá dúró tì. Alhaji Abdulrasaki Àkànní, ọlọ́ba dúró tì. Ọmọọba Alhaji wa Yusuf Dabari bá ti sẹ́wù ẹkú sí bẹ́ẹ̀ lẹ́ka sí bẹ́ẹ̀ lẹ́ka sí. Ọlọ́ba mójútó ọ bá mójútó yé o má dìbò ọlọ́mọsà bá dúró tì ọlọ́yẹ wasallam.
Sallallahu alaihi
Ọlọ́ba dúró tì gbogbo wọn. Alhaji Abdulhakeem Bello ọwọ́ àti abúlé àgbà bàtà dáadáa, wọ́n bá ní tọ́jú rẹ̀ ọ̀nà àgbàbí wa Muhammad. Wọ́n fa bàbá wọn bọ Èkó, ọba Fìlípò bá mójútó wọn. Bàbá wọn bọ Jọra, ọba bá mójútó wọn. Elégùsì bá mójútó wọn. Ọba Onírù ọba bá mójútó wọn.